Ayé máa fẹ́ lẹ́lẹ̀. Mo ti mọ̀nà wípé ìrọ́kẹ̀kẹ̀ ogun ìyẹn máa dùn. Tá fẹ́ dàbí wípé ayé máa àyà máa wẹ́. Torí náà o, ẹ̀rù kì yóò bá mi, àyà kì yóò fò mí. I will move on, I won't stop believing. Mi ò ṣeyèméjì, máa débi ògo, máa débi ire. Mi ò ní jẹ́ kí ìṣòro tàbí ìpọ́njú kó borí ìyìn lẹ́nu mi. So I declare today, ìyìn Olúwa kò ní tán lẹ́nu mi. Ìyìn Olúwa oh, kò ní tán lẹ́nu mi. Kómi ohun yòówù kí máa là kọjá, kómi ohun yòówù kó dé bá mi o. Ìyìn Olúwa oh, kò ní tán lẹ́nu mi. Ah, mo mọ̀ dájú pé ẹ ó máa ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀ o. Mo ní àmàwẹ́ mo ṣọmọ lókù bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Òhò, bó ti rí lónìí, kò ní rí bẹ́ẹ̀.
Káre ọkọ mi. Dára tí ẹ dà. Ìyẹn kọ́kọ́ níyànjú bẹ́ẹ̀. Ah, Ọlọ́run máa ṣeun o. Ó dàbí ẹni pé ajé bugbájẹ lẹ́nu. Ẹ́ àbẹ́ẹ̀ rí nǹkan. Lẹ́yìn owó tá a fi rajà, profit ṣeré lọ́wọ́ yín. Olúwa ó ṣé, mo dúpẹ́ o.
Ẹ mọ́mì, ọjà tí mo tà lé ní pọ̀ gan. I made profit of ₦630.
Ó ṣé ọkọ mi, ó káre, ó ṣé. Báńkó báńkó báńkó. Olúwa ó máa ṣeun o.
Mom, I strongly believe I made the highest sales today. Nígbà tí mo ka owó mi tán, I made up to 1,045 naira.
That's my girl. Mo jẹ́rìí ẹ̀ ń tiẹ̀. Ọmọ alájẹ ni ẹ̀. Ajé yẹn ó jẹ́ ẹ ní ọwọ́ gidi gan ni. You always make the highest sales. May my God Almighty bless you.
Ah, màámi, ẹ ṣáà like ẹ máa praise Dárasími. Ah, ẹ ṣáà mọ̀ pé ọmọ kékeré ni. Àwọn èèyàn dẹ̀ máa patronize pure water torí pé wọ́n rí pé ọmọ kékeré ni. Ẹ mọ̀ pọ́sù tèmi ju ti ẹ lọ as ọmọ boy. Ẹ dẹ̀ mọ̀ pé ọwọ́ mi gan ni ajé fi ṣe ibùjókòó márùn.
Oníjú ìjókòó ajé lọ́wọ́. Ó jẹ́ owó àgbàyà. Anyway, gbogbo yín náà lọmọ alájẹ. Gbogbo yín lọmọ alájẹ. I just pray to God Almighty in His infinite mercy to keep you all for me in good health. Kó dẹ̀ ṣàánú èmi náà kí n dàgbà, kí n dògbó, kí n tó kú, kí n má ṣankún kékeré, kí n lè jẹ́ wọn mọ́. Ah.
Mọ́mí, ẹ má worry, kò sí ikú kankan lójú yín.
Ìyá ọkọ mi, mo jẹ́rìí ẹ bẹ́ẹ̀ tí ẹ rí. Káre ọmọ mi.
Mọ́mì, Bible gan sọ fún wa wípé we shall not die but live to proclaim the goodness of God. And that goodness shall surely come.
Amen.
And we shall surely overcome this.
Amen. Amen.
We shall overcome. We shall overcome.
We shall overcome someday. Ah, deep.
Ebi ń pa mí gidigidi gan, and I want something different from the usual dinner we normally have in this house.
You want to eat something different from what we eat regularly, abi? Ṣé kí n lọ jalè ni? Or do you want me to take all this money now and start distributing to you people so that you can all eat different meals today? Answer me. Answer me. So that by the time you go to school tomorrow and they ask for your school fees, I'll cut them a plain sheet of paper and give you to go and pay as your school fees. Like in eating something different today. Onírànà. Jọ̀ọ́ ìyìn Olúwa.
Mọ́mì.
Jọ̀ọ́ ọkọ mi, ọbẹ̀ tá a jẹ kù yẹn, lọ gbé kaná, o dẹ̀ ṣe normal pẹ̀lú ẹ̀, o ti mọ̀ kó má pọ̀ ju o, mi ò lówó waste o. Ẹ má ṣe èyí tá a máa dànù o. Dárasími, just do what you want to do there and go and join your sister in the kitchen.
Ẹ wò màmí, ebi ń pa èmi o. Ah, láti jẹ tẹ̀yìn òtí ẹ̀ tí jẹun kankan. Ah, ebi ń pa mí o.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún jọ, ah, kí ló ń ṣe nu? Ṣó fẹ́ kí mọ́mí lọ jalè ni? Or do you want her to go and stay on the street to start begging just because of you? Or wasn't it our school fees she paid with all she had on her? Eh?
Ìyìn fọmọ yẹn sílẹ̀, ó ní right láti sọ ohun tó ń sọ yẹn o. Ṣèbí jẹ́jẹ́ ló jókòó bí tó wà tí mo pè pé kó máa bọ̀ nílé ayé. Ó ní right láti sọ ohun tó ń sọ yẹn o. Jọ, responsibility mi ni, èmi ló yẹ kí n máa fún lóúnjẹ. Nǹkan tẹ̀mí kan ṣe fọ́lọ́ ọba ni kò yé mi báyìí sìn. Mo kàwé náà o. Ah, ó bá dárọ̀ lọ. Ah, Ọlọ́run.
Mommy, stop crying. All we need to do now is praise God. Bíbélì gan sọ fún wa nínú ìwé Galatians pé there is time for everything. I believe everything will be better soon.
But how soon is soon? When is soon coming? Ó ní kí n máa yin Olúwa lógo. I'm praising God. Even with these tears in my eyes, I'm praising God. Kó dá mi lóhùn sùn ni ẹ náà ló kú báyìí sí.
Dara! Dara, see me, where are you going? Dara!
Ah.
Dara!
See, Mama, me, I can't come and die of hunger. Eh, ah, shebi you know I'm an ulcer patient. Ah, ilé wa sọ mí di mọ́nàmọ́ná sínú ilé yìí o.
Má worry, my dear. Àwọn bí wọ́n ṣe máa jẹun káwa mẹ́ta tó kù máa lè kú. Tó ti yẹ.
Àgbélébùú yìí ó wúwo ju ẹ̀mí mi lọ. Àjàgà yìí ó wúwo ju agbára mi lọ. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Wá bá mi sọ̀rọ̀ mi o. Kí n má fìyà parí ayé mi. Torí bí pọ́njú bá pọ̀ lápọ̀jù, aláìgbàgbọ́ á dẹni tó ń fúnni lámọ̀ràn. Kèfèrí wọn á béèrè pọlọ́run ẹni dá o. Abọ̀rìṣà fúnni lámọ̀ràn pé ká wá lọ forí balẹ̀ foríṣà o.
Dára sí mi.
Kó tó di pé a rí bẹ́ẹ̀ o, Ọlọ́run dá sí ọ̀rọ̀.
Dára sí mi.
Ma?
Ibo ló ti rí gbogbo oúnjẹ yìí?
Mommy, I went on the street to beg for money, so I decided to buy all this food stuff and the cooked one.
Dára sí mi. Ah! Ayé mi o. Dára sí mi.
Mommy, stop crying. It's okay. Dára sí mi. Thank you. Thank you so much.
Sister mi, you don't need to thank me because it's all our responsibility to look after one another because we're all family and that's what family do.
Damilare. Dare, come and eat, food is ready.
Eh? Food? Eat. Where?
Let me get plates.
Ah.
Naira. Ìjọ́ òní ti fọwọ́ kan owó ìgbẹ̀yìn Ọlọ́run ẹlẹ́dàá mi, ₦6,000. Ah, Ọlọ́run ṣé o. Wá ṣe oúnjẹ gidi fún àwọn ọmọ mi lálẹ́ yìí. Ìyìn Olúwa, ìyìn Olúwa. Oh, dára sí mi.
Yes, Mom.
Sit down, my dear. I've been looking for your sister. I think she's not at home. I want to send you to the nearby market.
Okay.
You go and buy me smoked fish. You buy okra. You buy egun bogo. You know that one now?
No.
Biscuit bun. Ètò máa ń ní mùdùnmúdùn láàrin tá a máa ń jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. Then you will buy what else now? A ní Maggi, Maggi ẹyọkan ṣì wà nílé. A ní epo pupa. You will now buy pepper. A máa ní ìdáta. Ṣùgbọ́n ata yẹn o, má ra èyí tán ti lé sílẹ̀ o. Àwọn ẹ̀ṣà yẹn ní kó ra o. Èyí tó bá rí pé ní gbogbo combination tàtàṣé, rodo, báwà, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn ni kó rà. Ṣáà má ná ju 250 lọ́nà ẹ̀. Kó tètè lọ kó dé, ọkọ mi. I know you are a very wise girl.
Uh-uh. Mommy, this one we're eating all this. Today is a special day.
Very special. I just collected my Esusu contribution from the Alajo. So I've decided to trip you, my children, to a very good meal today.
Okay.
Go quickly. Yeah, go. Mwah. Love you too. Ṣọ́ra lọ́nà o. Má jẹ́ kó gba change lọ́wọ́ ẹ o. Ẹni Olúwa ṣe lóore ò kó náwó. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ o Jésù, Jésù Olùgbàlà.
Wípé ìrọ́kẹ̀kẹ̀ ogun ìyẹn máa dùn, tá fẹ́ dàbí wípé ayé máa pín, ogun máa dìde o sí gbogbo ẹni tó bá ti fẹ́ lógo láyé. Àyà máa wẹ́ torí náà o, ẹ̀rù kì yóò bá mi, àyà kì yóò fò mí. I will move on, I won't stop believing. Mi ò ṣe
Bọ́lá máa lọ Friday báyìí.
Bàdé bí ògo.
Mi tí mo ìtàmàlọ́ ṣá mi bọ̀ ẹni àwọn ìjà. Ló ọmọ wo ló kọlù mí?
Ah, that's me lele.
Yé yé mọ́tò, yé yé yé.
Yeah, that's me. Oh, mommy, mommy, mommy. Ah, dára sí mi, dára sí mi.
Kí ló ṣe?
Inú ọjà, mọ́tò, mommy. Ah, mọ́tò.
Dámiláre.
Kí ló dé, dára sí mi?
Dára sí mi.
Tèmi bàjẹ́, tèmi bàjẹ́, ah!
Ayé mi bàjẹ́ o! I am done for. I didn't send you this type of message.
Mummy, ṣé fífi ronú ṣera yín léṣe ni? I've told you there is time to die and there is time to live. Ọlọ́run mú lọ ṣáájú ọjọ́ ibi ni.
Ọlọ́run mú Dárasími lọ ṣáájú ọjọ́ ibi. Ọmọ kékeré, innocent girl that has no enemies. Ọlọ́run mú lọ síwájú ọjọ́ ibi. Ah, ó dábẹ́.
Èmi ò kàn mọ ẹ̀ṣẹ̀ tẹ́mi ṣe Ọlọ́run tí mo fi deserve gbogbo ìyà tó ń jẹ mí ni. First, he took away your father, saddling me with three extra mouths to feed on my own. I did not complain. Or did I complain? I didn't complain. And now, he has to take away one of my greatest joys. Ah, God, I cannot complain, no. Ah, but ètò Ọlọ́run ṣe fún mi, ó dùn mí o. Ó dùn mí, ah, no, ó dùn mí, ó dùn mí.
Mommy,
Ah.
Bible gan sọ fún wa pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ràn Olúwa. I'm not happy as well. I miss Darasimi so much, but we have no choice.
Kábíyèsí Olódùmarè, we have no choice. Kábíyèsí Olódùmarè, ọba ṣèyí tó wù. We can't blame him. And we don't have a choice, àbí? He's going to bring back my Darasimi now. Ọlọ́run, mi ò tó ẹ̀ṣẹ̀ o. Mi ò dẹ̀ lè blame ẹ fún anything tó bá decide láti ṣe in a human's life. But Ọlọ́run, this one, ah, ó dùn mí. Ó dùn mí, ó ti dùn mí jù, ó dùn mí, ó dùn mí, Ọlọ́run, kò bá má jẹ́ mi. Ah! Ah!
Mommy, it's okay.
I'm okay. I'm okay.
Mom, gbogbo ara yín ṣe ń gbóná. What drug have you taken?
I don't need any drugs. I'm okay.
No, Mom, that's too bad. Let me go to the chemist and get you some drugs.
A ní nǹkan kan ò ṣe mí. Ṣé bá ní tí nǹkan bá ń ṣe ló máa lògùn. Nǹkan kan ò ṣe mí, mo wà okay.
I can go to a nearby chemist and get you 100 naira drug.
I don't need drugs. Not to talk of 100 naira drugs. You want to go and waste the precious money that we do not have.
No, Mom. I'll just tell the chemist to give me a combination of drugs for 100 naira.
You want to go and waste a whole 100 naira on top of nothing? I'm okay. I'll be okay.
Mommy, health is wealth. Let me go.
A whole 100 naira again. That take away the pains in my heart.
Oh, you are. Sorry for keeping you waiting.
No problem, sir. Please, doctor, what's wrong with my mom?
We've diagnosed your mom, and we find out she has a chronic typhoid, which requires a very fast attention. Thank God you brought her earlier. We need the sum of 15,000 naira to commence any treatment on her and get her some drugs.
But sir, we bought her some drugs at a nearby chemist.
That's the mistake a lot of people out there make. You don't do self-medications. When someone is sick, all you need to do is consult a physician or a doctor to carry out necessary tests on the person and prescribe drugs for them. It's very risky. You don't do that.
Okay, sir. Okay, sir. Please, sir, can't you help us cut down the 15,000 naira? Because right now we don't have any amount on us. Please, sir, we're so broke. Please, sir.
Of course, I'm helping you guys. If not, I wouldn't have given her that first aid treatment. And that 15,000 naira should have been the first payment you're going to pay. And if that occurs, that means you have to pay more.
Okay, thank you, sir.
You know, very fast with it.
All right, sir. Thank you, sir.
Is fast asleep. She can't hear what we're saying.
Doctor says she's suffering from chronic typhoid. I need 15,000 naira to commence her treatment.
15 what? 15,000 naira. Where are we supposed to get that from? Didn't you beg him to even reduce the money for us? Sister mi.
Are you a fool? Do you think I'll just leave his office without begging him? He said the 15,000 is even a favor. If not, we'll have paid more.
15,000! Hey! Yes, mommy, the money.
Mommy, it's just the level of your sickness. But thank God we brought you in early.
Thank you.
Oh, you see, I'm so sorry that I could not raise more than what I gave you for the treatment of your mom.
All right, sir.
Please make do of it.
Okay, sir.
By His grace, on Sunday I'll try if I can raise some money from the church for your mother's treatment.
Thank you, sir.
Before then, why didn't you just try and see Deacon Igbekele for assistance so that the treatment can be done on time, even before Sunday?
That's true, sir. Just that my mom has always warned us not to run around for help at times like this, but to come to you as a man of God for assistance.
Nice one. Good training. All the same, you still need assistance. I mean, for your mother's urgent treatment, go and meet Deacon Igbekele. I'm sure he'll do something about it.
Thank you so much, Pastor. I really appreciate your support.
Thank you. God bless you.
All right, sir.
Bye.
Thank you, sir.
Extend my greetings to your mom.
All right.
Kò ní tán lẹ́nu mi. Ìyìn Olúwa, ó kò ní tán lẹ́nu mi. Kómi ohun yòówù kí n máa là kọjá, kómi ohun yòówù kó dé bá mi o. Ìyìn Olúwa, ó kò ní tán lẹ́nu mi.
Ẹ ṣé. Pẹ́ ọpẹ́ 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 ọpẹ́. Ẹ́ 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 ẹ̀yin náà lè kẹ gbà bẹ́ẹ̀ náà. Àwọn àlọ́ bẹ́ẹ̀.
Ẹjọ́ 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 ẹjọ́, kí ló yẹ? Ẹjọ́ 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 ẹjọ́.
What's wrong? Kí ló ṣe?
Wọ́n fẹ́ ná mi, wọ́n fẹ́ gbowó ọwọ́ mi.
Owó kí ló wá ṣe bí báyìí?
Mo ta tètè ní kó dá máa lè rówó tọ́jú mọ́ mi lọ sí.
Ṣé wọn wá ṣe é léṣe? Ojú ẹ̀ ló ti.
Ẹ máa rí ẹ ṣàgbówó gbé fún ọwọ́ yín kí ló fi tọ́jú mọ́ mi lọ sí ṣẹ́gbọ́n. Everything máa wà okay. Ẹ kí mi máa lọ sí.
Ó ṣọ̀kan máa wà alright.
Ẹ lọ tọ́jú bàtà mi.
Take care o.
Well, that will be next week. All right. Oh, hold on. Oh, Iyin, I'm here. Just come here. Come over here, I'm here. Yeah. I'll call you, no problem. Okay. Thank you.
Yes, sir.
How are you? Have your seat. Hey, Iyin.
Sir.
What did you say happened on phone?
Sir, it's my mom. She's terribly sick and she's in the hospital.
Your mom?
Yes, sir.
Ah, sorry, oh. Sorry.
I even went to the pastor, which he helped a little and promised to help later. And he also suggested I could come to you. Maybe you could help a little bit too before he could help me raise some money on Sunday.
What? Like how much lẹ máa wá need fún treatment mummy ẹ báyìí?
It's 15,000 naira, sir.
15,000 naira. Haba, that's not much. Uh-uh. But what happened is this. I don't have up to that with me presently. I can afford to give you 5,000 naira. And then you will see me by Wednesday. I'll give you the remaining. I think that will be okay, abi?
Yes, sir. Thank you very much, sir.
No problem. And again, I want you to come very early because I want to discuss an issue with you.
Okay, sir.
It's very, very important. An issue that will take you out of this mess you found yourself.
Thank you very much, sir. I'm very grateful.
No problem. No problem. Make sure you come.
All right, sir.
Okay.
Okay, sir. No problem, sir. All right, sir. My boss says you should come to upstairs. No, no. You.
She?
Yes.
You can go upstairs. You meet me downstairs. All right.
Yes. Come in. Sisi Iyin, you can have your seat. How are you?
I'm fine, sir.
I know you are fine. I can see it on you.
Thank you, sir.
What can I offer you?
Nothing, sir.
Nothing? But why?
I'm okay for now, sir.
For now?
Yes, sir.
Okay, no problem. Mommy and call. How is she now? Is she okay?
We thank God, sir. And we thank you too, sir.
Oh, forget about that. It's nothing. Nípa orin tó máa ń kọ yẹn, tí mo mọ̀ pé mo gbọ́ orin yẹn, inú mi dẹ̀ ń dùn, ó wọ̀ mí létí. Àfi ẹni tí Ọlọ́run ò bá fún ní etí inú àti tìta ló máa gbọ́ orin yẹn, ló máa ní kí lọmọdé yìí ń kọ. Ọ̀dọ́ kì í ṣe pé èmi náà wá sí church all the time o, but each time tí n bá wá sí church, mo máa ń gbádùn orin yẹn. Mo láwọn questions kan tí fẹ́ béèrè lórí ẹ̀. Ṣé wọ́n ló ṣe single track kan báyìí tí wọ́n ń tà ní church ńgbà kan?
Rárá sir, church ló ní.
Okay. Okay. Ṣé ìwọ náà lè kọrin tiẹ̀, kó dá kọrin tiẹ̀ gan, kó dá ṣe album?
Mo lè ṣe sir o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti gbìyànjú ẹ̀, ṣùgbọ́n kò sí agbára láti wọ studio mi, sir.
Alright. Kò sí agbára láti wọ studio. Ọdún owó tí wọ́n máa fi ń ṣe àwọn nǹkan yẹn ó pọ̀ náà, tó àwọn recording company tó máa ń ná, ó pọ̀ díẹ̀. Ọ̀dà. Tó bá fẹ́ ṣe tiẹ̀, ká tẹ̀ ló fẹ́ wọ studio, ó fẹ́ ṣe album tiẹ̀ gangan, that will cost you how much?
Sir, owó yẹn ò ṣe owó kékeré, sir. Ká tó sanwó studio, owó àwọn instrumentalist, vocal bands, àtàwọn owó pépèpé díẹ̀ bẹ́ẹ̀ yẹn, sir. Sir, owó yẹn pọ̀ díẹ̀, sir.
Okay. You know what we're going to do for me? Go and confirm the actual amount that you believe that you can spend to produce your own album.
Okay.
Tó bá ti mọ cost yẹn tán, just get back to me. Company mi, wọ́n á gbé ẹ wọ studio. Wàá produce album tiẹ̀. Wọ́n á tún bá ẹ tà á. Not only that, wọ́n á tún arrange bí o ṣe máa gba royalty tiẹ̀, which means they place you on percentage. So owó tiẹ̀ á máa lọ sọ́dọ̀ ẹ̀, tí company á máa lọ sí company, kò ní sí àyànra ẹni jẹ nínú ẹ̀ at all.
Oh, thank you very much, sir. I'm very grateful. God will continue to bless you.
Amen. Kọ́ ìkéré nìyẹn wájú Ọlọ́run, ojú èèyàn ló ti tóbi. There's no problem. The last step tá a máa take ni pé màá try láti rí legal adviser mi, I mean my lawyer.
Okay.
I prepare a contract agreement form tí wọ́n máa fọwọ́ sí, tí company náà máa fọwọ́ sí, so that ọkàn á lè balẹ̀ pé kì í ṣe pé wọ́n fẹ́ máa rẹ́ ẹ jẹ. Ẹ o lè rí mi ní Tuesday for that.
Thank you very much, sir.
Jàre.
Yes, sir.
Bá mi kí mọ́mí ẹ o.
Sir.
Ṣùgbọ́n.
Yes, sir.
Mo ti mọ̀ wípé màá ríre, mo mọ̀ dájúdájú.
Ìyìn Olúwa, jẹ́ kí n fi dá ilé.
Ló mú mi dúró.
Because láti máa kẹ́ ẹ dáadáa ni.
Kí ló rí sí oúnjẹ yẹn, ṣó dùn? Tí ò bá dùn, sọ fún mi. Màá kàn sanwó, màá ní kó fílẹ̀, máa tún lọ bùnmí, màá tún lọ rà mí fún un. Ó wà òkè. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ, ó dàbí nǹkan tí mo mú dání ni. Yorùbá ní ká fi sẹ́nu báyìí, ká dákẹ́. Èèyàn lè gbádùn ẹ o, pàápàá kò ṣeé ṣe bí nǹkan tí ó wù yàn jẹ kọ́. Ká wá ní nǹkan níkùn, ká ní ọ̀rọ̀ kan níkùn ká má sọ síta. Kò lè rọgbọ bí ọ̀rọ̀ ọ̀fẹ́ kọ́. Ee, lẹ́tà ìfẹ́ tí mo kọ sí ẹ, kò ì tí ì fún mi lésì ẹ, àbí kò tí ì kà mí? Ọkùnrin ló ń ké sí.
Ṣé ibi tó fẹ́ forí ọ̀rọ̀ sọ rèé? Tẹ́ ń yà sọ́tún, tẹ́ ń yà sósì, tẹ́ ń gbé mi káàkiri, tẹ́ ń gbé mi lọ tí tẹ́ ń ra oríṣiríṣi nǹkan fún mi, tẹ́ ń fún mi lówó.
Mi ò tí ì bẹ̀rẹ̀. Ìyìn Olúwa, I need to take good care of you. Mo ṣe bẹ̀rẹ̀ ni. Ṣo fẹ́ gbọ́? I haven't started yet. Màá gbé dé level tó yẹ pé àyà tiẹ̀ gan ajá.
But sir, mo má jẹ́ ká ti ọ̀rọ̀ ìfẹ́ bọ̀. Ṣé mo pé obìnrin ní tó bí mo ṣe tó yìí, ó máa ní àfẹ́sọ́nà títí, ó máa ní ẹni tó ń fẹ́.
Lóòótọ́ ni.
Mo ti ní àfẹ́sọ́nà títí. Mo fẹ́ orí church kan náà lájọ.
Church wa yẹn náà ni onítọ̀hún ni. Ẹ kò sí wàhálà. Tó bá ti sọ pé o ní àfẹ́sọ́nà tiẹ̀ tó lè jẹ́ the same church là ń lọ. Nǹkan òdì kan lọ́wọ́. Ohun tèmi ń bá wọ̀ sọ ni pé ká máa jí ara wa fẹ́, kí n dẹ̀ máa tọ́jú ẹ̀ tẹ́nikẹ́ni ò ní mọ̀, tó jẹ́ pé ìròmí ẹ tó ń jó abẹ́ omi ló máa wà, wọ́n ò ní mọ̀ pé mi ni mò ń jó. Wọ́n á kàn rí ẹ kó ń shine, ó kàn bẹ̀rẹ̀ sí fine, ó kàn bẹ̀rẹ̀ sí dá oúnjẹ bí ọjọ́.
Mr. Ìgbẹ́kẹ̀lé.
Yeah.
Ìwé mímọ́ ò fọwọ́ sí i. Nǹkan tí ìwé mímọ́ bá dẹ̀ ti support, inú Ọlọ́run ò dùn sí.
Ìwọ fẹ́ lọ fọ̀rọ̀ ẹ lọ ìwé mímọ́ ni. Kí ni ti Bíbélì inú ọ̀rọ̀ lẹ̀? N tó wọn bá gbé Bíbélì sí, ṣó yẹ kó nǹkan dá sí? Àárín èmi àti ẹ̀ lọ̀rọ̀ ìfẹ́ wà. Má mú ẹnì kẹta mọ́. Ìjọba, ọ̀rọ̀ ìfẹ́ ni mò ń bá ẹ sọ, mi ò bá ẹ sọ̀rọ̀ tó wà nínú Bíbélì. A ní kí n máa take care ẹ, kí ló ń ṣe ẹ́, òun ṣọmọdé náà.
Sir, so ẹ lè tó báyìí?
Báwo?
Lẹ́yìn tó jẹ́ pé tẹ bá wà ní church, ẹ kì í sọ̀rọ̀. Àgàgà tíyàwó yín bá lọ wà bẹ́ẹ̀. Tí ó bá kí yín báyìí, imú lẹ máa fi dáhùn. Àṣé ẹ ní lọ́wọ́, ẹ lè fẹ́ lú.
Ní kí ni? Bí ọ̀rọ̀ oúnjẹ kọ́ mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, bí ìgbà tí èèyàn fẹ́ jẹ oúnjẹ gidi ni. Ṣòro tí èèyàn bá rí oúnjẹ gidi, irú wọn sì máa fi ẹ́ wé iyán nínú gbogbo oúnjẹ. Oúnjẹ tó jẹ́ ògidì jù, iyán ni. Mo lè fi ẹ́ wé iyán. Tí wọ́n bá rí iyán tó dáa, tó bẹ́lẹ̀, tí ò sí ẹ̀mọ́, ẹ̀mọ́ tó mọ tó pè lẹ́mọ́, kókó ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú iyán, tí ò sí bẹ́ẹ̀, tí iyán ẹ̀ soft. Yóò mọ̀ pé téèyàn máa fi jẹ odó ńlá kan tán, èèyàn ní mọ̀. Ó yàtọ̀ sí iyán wájú mi.
This is contract agreement form ẹ. Àbí?
Bẹ́ẹ̀ ni sir, òun náà lè sọ pé kí wọ́n sign nìyẹn.
Òótọ́ ni. Mo ní kó wá sign ẹ̀ lénìí lóòótọ́. Òótọ́ ni. Ìyìn Olúwa. Wojú mi dáadáa. O ò ní contract agreement form kan sign.
Ẹ jọ̀ọ́ sir, please sir.
Sọ ma pé bóyá tíìkì tó eyín ni mo fi ń ya.
Ẹ jọ̀ọ́ sir.
My bastard.
Please sir.
Jóná, fóònù ló pè mí ni. So torí mò ń ràn ẹ́ lọ́wọ́ on your music career, káyé ẹ lè dá kó dókè kó jẹ́ èèyàn. Wọ́n wá ní kó pè mí lọ́dẹ̀ ni àbí? O ti rọ́dẹ̀ ń bí. Sèmi wá jẹ́ dìdìrìn, mo kàn ń ṣènà sí bá àṣà o. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo nǹkan tí mò ń ṣe yẹn ó ní purpose. I'm only assisting you because I need something from you. Yes. Don't you know nothing goes for nothing? Assist me, then I will assist you. O ò ṣe yẹn, àfọkùn ẹ̀ wà máa ní no, no, no. O ti rọ́dẹ̀ ń bí, ẹ̀mí ò ń ṣàrìndín.
Mi ò náwó lásán.
Mr. Ìgbẹ́kẹ̀lé.
Don't call my name. Bó ṣe ń porúkọ mi, ẹnu ń bí mi. Even orí ń fọ́ mi. Tí mo bá dẹ̀ lọ ṣe mistake, tí n bá kú lójijì, àbí ṣé o fẹ́ pa mí? Ṣé kí n pe security pé èèyàn kan ti wọlé, bí mo ṣe ń rí orí ń fọ́ mi, ó dẹ̀ fẹ́ pa mí? Mo lórí ń fọ́ mi, kó o bọ́ ta.
But sir, mo ti sọ fún yín tẹ́lẹ̀.
That?
Mo ti ní fiancé ti tèmi, mo ò dé lè kórí mú méjì bọ̀nà lẹ́ẹ̀kan náà.
Ṣọ̀ràn yàn kó kórin méjì bọ̀ náà ni? Àti pé bàbá ẹ̀ wo ló sọ dirin? Mò ń bí ẹ léèrè. So èmi ní irin yẹn o, fiancé ẹ kejì yẹn ní irin kejì. Ṣé mo bẹ́ẹ̀ sọ pé the same time ní kémi àti fiancé ẹ máa pàdé lọ́dọ̀ ẹ ni? Tèmi bá fọ́ ẹ lẹ́nu lénìí, o lè jẹ́ kó ń fọ́ ẹ lẹ́nu níjọ́ kejì. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, mi ò mọ fiancé ẹ rí and I'm not ready to know your fiancé. Ṣó ti yẹ? Èmi ní irin yẹn o, ò lè kó ní méjì bọ̀ nọ́ngbà kan náà. Ṣé dandan ni kí n fọ́ ẹ lẹ́nu, kí fiancé ẹ náà tún fọ́ ẹ lẹ́nu ní the same time ni? Àwọn ẹlẹgbẹ́ ẹ tí wọ́n mọ wọ́ wẹ̀ bíi tiẹ̀ báyìí, wọ́n mọ̀ mọ́ ṣe ń ṣe táyé wọn máa fi dá pàjáǹ. Táwọn ẹbí ẹ bá rí ẹ, wọ́n á lè sọ pé káàbọ̀ o, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu, káàbọ̀ o. Ò mọ bó ṣe lè ṣe káwọn ẹbí ẹ kan pọ́n ẹ lé, àbí ẹ get out of here, bastard. Kò lè kọrin méjì bọ̀nà. Èmi ní irin yẹn o, ẹni tí bí yẹn ní irin kejì o. Ìta, èmi ní irin yẹn sẹ́. Get out here, nonsense. Èmi ní irin yẹn, ẹnì kejì tí bí ní irin méjì, kò lè kọrin méjì bọ̀nà. Ṣá dandan dandan ni? Ṣẹjọ́ tí n bá kí ẹ, ṣẹjọ́ tí n bá fọ́ ẹ lẹ́nu, ṣẹjọ́ ẹ lòun náà fẹ́ fọ́ ẹ lẹ́nu ni? Ó ti rí aṣòwò má jèrè ń bí. Ọlọ́run ní jẹ́ ìrọ̀rùn òru ẹ̀. Ó ń gbẹnu sá, kò jẹ́ kí n fọ́. Nonsense. Good riddance to bad rubbish.
Irọ́ ni o. So má ilé change sí ẹ lẹ́yìn gbogbo promises tó ti ṣe fún ẹ? He insist on dating you. Ọ̀rọ̀ àwọn ọkùnrin yìí ṣá, tó bá ti fẹ́ ṣèyàn lóore báyìí, wọ́n máa kọ́kọ́ fẹ́ gbà tọwọ́ èèyàn ni.
And for me, I won't sell my pride because of him. As desperate as I am to become famous and use my voice to praise God, my body is the temple of God, and I will never and won't defile it.
That's true. But Iyinoluwa, I'm traveling in 3 days' time. Like I told you, my dad's company gave me a scholarship to go study in abroad.
Ah, I remember you told me. I will miss you so much. You've been a very good friend to me.
Good afternoon, sir.
And
Jumoke, sir.
Jumoke, have a seat, have a seat.
Thank you, sir.
Have you paid?
Sir, I tried everything I could, but I was able to raise 13,600. My friend here can bear me witness, sir.
That's true, sir. We tried all our best. Although some people promised to give us money later. Try and help us out.
If that's the case, go to the cashier. Tell her I said she should take 13,000 naira from you guys and write the balance on me. I'll pay her later.
Ẹ ṣé gan, sir.
No, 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 no. Sit, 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 sit.
Ojú ò ní tì yín o.
Àmín.
Iwájú iwájú báyìí lọ́pẹ́ ibi tí máa rẹ̀ sí, iwájú iwájú báyìí lẹ máa máa lọ.
Àmín.
Ẹ ṣé gan ni, sir.
Àmín. Ẹ tètè lọ sanwó mọ́mì kó lè bẹ̀rẹ̀ treatment.
Thank you, sir.
All right. Take care.
Tọ́mọ̀ tẹ fóònù bẹ́ẹ̀ pín bí ọmọ fóònù ni kíkì o, kíkì o. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Tẹ center lock, tẹ center lock.
Irú ibo ló rẹ lọ? Bọ́ sílẹ̀, aláìní tìjú, ọkọ òṣì.
Máa sọ, máa sọ, máa sọ sí àkà, máa sọ.
Yéé, ó lọ wo bọ́ sílẹ̀kùn, ó lọ sí agbáyà.
Ọlọ́run máa ṣe, alhamdulilayi kìsìrà, ṣé pé màá rí yẹ.
Fi mí sílẹ̀, ìwọ tó lọ látọjọ́ ẹ tó lè pè tó gbàgbé mi sí bíbáyìí.
Ó ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ báyìí, ṣé mò ń purọ́ fún ẹ lóru ni? Mi ò ṣe ní wá ẹ. Bẹ́ẹ̀ lórí mi kú ni, mi kàn máa dédé gbàgbé ẹ láyé pé mò ń mu gbó, mò ń mu anything, màá kàn dédé gbàgbé ẹ bẹ́ẹ̀.
Mo ti miss ẹ gan.
Má worry, I understand. Sórí gbogbo ọdún tá a fi ríra yìí, I'll make it up to you. Sọ fún mi, ibo ló ń gbé? Mo fẹ́ káwọn aráalé ẹ̀ kan dá mi mọ̀ lénìí lénìí. Àjọ ń lọ lénìí o.
Ibo? Ibi tílẹ̀ bá ṣú bá mi ni mò ń sùn. Mo ò nílé o, mo ń squat ni.
I can imagine. But come to think of it.
Kó tó ló mọ̀ pé nǹkan ò easy now. Things has not been easy for us at all.
Èmi ń gbénu ilé tó tóbi tó yìí. Ìwọ wá ń squat sọ́dọ̀ ẹnìkan. Ó dẹ̀ moving pẹ̀lú mi.
Moving síbò?
Ẹ kí ni gbẹ̀gìrì?
Ọkọ ẹ̀ ń kọ́.
Ẹjọ́ nítorí Ọlọ́run, wèrè wo ló ń pè lọ́kọ? Má ṣàǹfààní wo ló lóun jẹ́ ọkọ lórí èmi? Ọkọ àbọ̀kọ̀. Ah, kí ló dé tó ń ṣe báyìí? Ọkọ kan lè pàṣẹ fẹ́mi níbi tí mo bá ọ̀rọ̀ gbé sí ayé mi dé yìí. Àwọn ọkùnrin ṣẹlẹ̀ tó yẹ pé lórí iṣẹ́ máwò tí mo kàn manage, gbogbo agbárí báyìí ló fi ṣe là. Èmi ọkọ kan n tí bá pa láṣẹ nínú ilé ìyá bẹ́ẹ̀ gé ni. Jọ moving jọ.
Amẹ́ríkà.
Àǹtí mi, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Kemostic. Kemostica. Baddest shape. Àbúrò mi ló ń jẹ bẹ́ẹ̀ jẹ́ ń kí. Ó mọ Kẹ́mi ni o. Ọmọ àbúrò mọ́mì mi tó wà l'Amẹ́ríkà. Wo, ó tẹ̀ wá dá báyìí. Kẹ́mi. Má bò mí o. Jọ nítorí Ọlọ́run, ṣó ilé rántí orúkọ ọ̀rẹ́ mi tí mò ń fi gbogbo ọdún yìí wá?
Yes, mo rántí.
O rántí orúkọ ẹ̀?
Ìyìn.
Ìyìn ló jókòó yìí.
Good to see you.
Nice seeing you. Àbúrò mi nìyẹn, ọmọ àbúrò màmí.
Kí ló dé? She's very pretty o.
Èmi náà ṣẹ̀dẹ̀ láyà, style Amẹ́ríkà ló gbé wá yìí, àti pé nílùú wa, ilé tí wa máa ń fà.
Ah, àǹtí mi, congratulations. Ẹ wo, àǹtí mi ti dààmú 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 lórí pé wọ́n wá yín. Ẹ kú oríire.
Ṣé ó tán sìn? Ṣe bó ní mi ń purọ́ ni? Màmá á fi irú ìyẹn purọ́ fún ẹ.
Ìyá, ó fine gan-an.
Mo fẹ́ lọ rí wedding planner yẹn.
Okay.
Yes, ma.
Gbogbo ṣe ń sweat.
Ah, àbí kí la fẹ́ ṣe? Weather Nàìjíríà ọtí ìlú bàbá wa.
Ẹ jọ̀ọ́, báwo wá tiẹ̀ ṣe wá ń kó báyìí? Because wọ́n ní ọ̀dọ́ yìí yẹn máa ń tutù. Bí ọmọ tó tá bá wọ̀ sí ìlú, wọ́n máa dì, wọ́n máa ṣe kínní.
Yeah, but I'm getting used to it. It's my fatherland.
Àbí? Ọmọ àlè ṣáà ló máa fọwọ́ sí ju.
Bẹ́ẹ̀ ni, kò síbi tó dàbí ìlú èèyàn.
Bẹ́ẹ̀.
All right, auntie.
Má pẹ́ díẹ̀.
All right.
Wà careful o.
Bye bye, ma. Bye bye. Ẹ tọ́jú wọn o.
Àmì ní choice.
Àbúrò yìí fine gan.
Ọ̀, máa wò ó tiẹ̀, ọkọ ẹ̀ máa tó, ó máa tó tún mú wáyé sí. Ọkọ ẹ̀ máa ń gbọ̀n báyìí. Ọkọ ẹ̀ máa ń gbọ̀n báyìí. Ah, tá a fẹ́ fi ilẹ̀. Bá mi sọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rẹ́ mi. Sórí ìgbà tó ti lọ, tó ti fi mí sílẹ̀, tó ti lọ sí Amẹ́ríkà, ó ṣáà mọ gbogbo wàhálà náà tá ti go through náà pẹ̀lú man tó lóun fẹ́ help mi, tó tún wá padà gbé wá condition pẹ̀lú ẹ̀ ń gbà yẹn. Nígbà tá tí yẹn tiẹ̀ ti lọ, mo ṣáà face church, mo lọ ń ṣe choir. Mo wá, ìgbà tí ìwọ ti lọ, mọ̀ pé mi lọ́rẹ̀ẹ́ mi, mo wá decide láti máa ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn ọmọ inú mi tó jẹ́ pé wọ́n tiẹ̀ tó mi, tá a jọ wà ní choir.
Ìyẹn ò mean anything, ìbànújẹ́ lọ́jọ́ orí.
Ó tiẹ̀ mọ̀ nǹkan tójú mi rí ni wọ́n bá pè mí lọ́jọ́ kan pé à ẹ o, Ìyìn, ìwọ tó ní good voice, ìwọ tó mọrin kọ, tó ṣe gbá, tó ṣàwo, ojókòó tẹ̀tẹ̀rẹ̀ ń wòran, ìwọ mọ̀ pé àwọn big big stars yìí, ó ní bí wọ́n ṣe ń make ẹ̀ ni. Ah, mo ní kí wọ́n ṣàánú mi. Wọ́n nípa ó ní èèyàn kan tí wọ́n máa gbé mi lọ bá. Èmi tiẹ̀ rò pé pásítọ̀ ni. Ah, wọ́n ṣàlérí léèyàn kan táwọn máa gbé mi lọ bá ṣá. Mo tún bẹ̀bẹ̀ ni pé kí wọ́n jọ, kí wọ́n ṣàánú mi.
Ẹ lọ bẹ̀.
Bá a ṣe lọ.
Wo bí àwọn áńgẹ́lì ṣe sọ̀kalẹ̀ nígbà tó ń kọ praises ní rehearsal. It was really marvelous.
Ìyìn Olúwa, your voice is so superior. Ọlọ́run really kẹ́ ẹ gan o. Nígbà tó ń kọrin yẹn, èmi gan feel, mo feel spirit Olúwa yẹn. Ó good gan o.
Mo má yẹ kí n tàn ẹ́. Mo jowú, mo ní feelings pé Ọlọ́run ṣe pàṣà. Number one, olóhùn jù wá lọ. Ó tún fi ohùn yẹn command angels from heaven. Look at that.
It is not by your voice. It is by your concentration with your God. Even if you sing it, as long as tó bá ti pa ọkàn ẹ̀ pọ̀ sójú kan mọ́ pẹ̀lú Ọlọ́run, the sky is your limit.
Ìyìn Olúwa, there is this thing I've been wanting to tell you, to ask you. Mi ò mọ̀, mo kàn mọ̀ pé bó ṣe ń kọrin, bọ́lọ́run ṣe bless ẹ, ó wà okay, as in, ó kúrò lójú kan náà, you are just there, mi ò understand. Ó mo ṣe rò pé tó o bá mind, Èmi àti Fúnkẹ́ a ti jọ pẹ́nu pọ̀ bóyá ká help ẹ. Ká mú ẹ jáde. What do you feel? Yes.
As long as he's a man of God, why not? Man lọ. No, sure. We have a man of God that can help you achieve your dreams. That is tó bá wà interested o.
As long as he's a man of God, why not? Ṣé Redeem yẹn náà làwọn náà ni?
Ìwọ máa worry, a máa mú ẹ lọ. It's a promise.
Ẹ ṣé a lè máa lọ nísìnyí?
Ah, don't worry, we go there tomorrow.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó gọ̀dẹ̀ bá dẹ̀ jẹ́ ká lọ léni báyìí.
Why did you want you? Má worry, we are going there.
Ó dà, mo ti gbọ́.
No problem.
Ẹ ṣé, ah, God bless you, ẹ ṣé gan. Ẹ Ọlọ́run náà rán láàánú sẹ́yìn náà. Àbọ̀ ìkàlẹ̀ ṣe o, ẹ ṣe yẹ o, látọjọ́ yẹn wá ṣe ń sọ nísìnyí, kò dá o.
Sakanka kushi kushi. Sakanka kushi kushi. Sakanka kushi kushi. It is said that only those who know the outlets would know how to enter it. Inú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ẹnu ọ̀nà ló wà ńbẹ̀. Àwọn tí wọ́n bá mẹ́nu ọ̀nà yìí ni wọ́n lè wọlé síbẹ̀.
The God of Ephesi, the God of Ephesi, the God of Ephesi.
Madam, can't you greet?
Ah, good evening, sir.
Do you know?
Eh?
God of Ephesi, God of Ephesi, God of Ephesi.
What now can I do for you?
Royal servant, sir. Ṣé rí arábìnrin tó jókòó yìí? Ọ̀rẹ́ wa ni. A jọ wà nínú ẹgbẹ́ akọrin kan náà ni. Ṣé rí bó ṣe wà yìí? Ó mọ orin kan débi wípé tó bá ń kọ orin, even àwọn angels in heaven, wọ́n máa ń wish káwọn wá síbẹ̀. Wọ́n máa ń jealous ẹ̀. Wọ́n máa ń rí bíi pé kó dàbí wípé àwọn làwọn ń kọ orin tó ń kọ yẹn. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé bó ṣe mọ orin kọ tó láyé yìí, ayé ò tó. Báṣubàṣu báyìí ìgbésí ayé ẹ̀ rí, kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà, kò rà láàánú, ẹ mú kí ọ̀ṣà kan wà ṣá.
Bẹ́ẹ̀ ni, royal servant. Ṣe rí, ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gidi tó dẹ̀ jẹ́ ẹnìkan tó nice. Ṣé ẹ mọ̀ sà pé tójú bá tọ̀rẹ́ mi, gbogbo wa náà lójú jọ sí. That is why we had to tell her about you. Pé ẹ máa help ẹ ní career in life, sir.
Kò lè make ẹ. Yes. Kò lè make ẹ.
I reject that in Jesus.
Níbo ló rò kó wà? Where do you think you are? Níbo ló rò kó wà?
The God of Ephesi.
Sorry, sir.
Second. Bí o ṣe sùúrù, ṣe sùúrù, mò ń bọ̀ ńbẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Mo reverse lọ, mò ń bọ̀, mò ń bọ̀. Àyàyẹ bàbá tàkà, mò ń bọ̀, mò ń bọ̀ ńbẹ̀. Put a comma there, mò ń bọ̀ ńbẹ̀. Yes, kẹ́.
Sorry, sir.
Do you want to emphasize your future and destiny?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tí mo jọ bàbá ẹ̀? Tí mo jọ bàbá bàbá ẹ̀? Who is bàbá?
We are sorry, sir.
Sorry, sir. It's true, sir. I want to be
Lies.
Yes, sir.
Your future.
Yes, sir.
Ah.
Yes, sir. I want to become famous. Mo fẹ́ kí gbogbo ayé mọ̀ mí nínú orin tí mo ń kọ, tí mo fi ń yan Ọlọ́run lógo, tí mo fi ń gbọ́ Ọlọ́run ga. Mo fẹ́ káyé mọ̀ mí, kí èmi náà lè ní lárí, kí n lè ṣe nǹkan gidi ń bẹ̀. Bíi tàwọn tó kù, kí n jẹ́ celebrity in Jesus.
Do where? Where?
Sir.
Don't do that again. Tó bá tún ṣe bẹ́ẹ̀, iná ńlá lẹ́yìn ìgbàkọ́ ẹ̀.
Ah, sorry, sir. Hey.
Ohun tí ò yé yín rèé, tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Yorùbá ní ojú gbọ̀rọ̀ kan ló ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ọmọ tó mọ̀wé, òun ló mọ̀wé. Ẹni tó bá dẹ̀ mọ̀nà, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn kan, wọ́n ní wàjádìná wàjádìná, ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. This is the way. Ojú tó rọ̀ báyìí ò ka dọ́là o. Ojú líle kókókó ló ń ka pound sterling. Tó bá fẹ́ ka German, Dutch, Japanese yen, Ní láti le kókókó.
Tó fẹ́ ka euro.
Fẹ́ ka náírà, wàá bókun jẹun, wàá bókun sọ̀rọ̀, wàá bókun sùn. Yes, you heard me.
A fún ẹ ní ọṣẹ kan. Ha! My mysterious soap. Soap of wonder. A fún ẹ ní ọṣẹ yìí. Wàá fi wẹ̀ ní 1 a.m. Tí wọ́n bá fẹ́ tún tèèyàn ṣe, òru ni. Tí wọ́n bá fẹ́ bà tèèyàn jẹ́, òru ni. Ṣùgbọ́n tiẹ̀ yìí tó ti bàjẹ́ tẹ́lẹ̀, tó ti ń rùn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Àwa fẹ́ tún ṣe, a fẹ́ yí padà sí dáadáa. So 1 a.m. ló máa wẹ̀ ọṣẹ yẹn. Step two. You will have to worship in the house of FEC. The best place to worship. Ibi tó dára jù rèé láti worship. Ah. Throughout the world.
Sorry, sir. Redeem Church mo máa ń lọ, sir.
Ó ń tẹ̀lé ká gbọ́ràn, kí ló ń ṣe é gan?
Redeem ni. Táyé ò ṣe dáa náà nìyẹn. Níbi tó bá ti worship pẹ̀lú wa bí every Monday, ayé ẹ̀ máa dáa. Step three. We shall buy you a very beautiful casket.
Wow. Casket.
Pósí.
Yeah.
Call it coffin. Call it pósí. That's your own problem. Àwa mọ̀ sí casket níbí. Step four. Step four. Ò ní gbàgbé bí báyìí. You must have a recourse. Yorùbá ní odò tó bá gbàgbé orírun ẹ̀, ó máa gbẹ. Ìtumọ̀ ẹ̀ ni pé tó o bá gbàgbé bí báyìí, wàá ṣe kí ni?
Ajá wálẹ̀.
Ah! Nílé Ọlọ́run, kí lèèyàn wá tó tó yìí? Kí láyé ń tojú bọ̀ tó tó yìí fún?
Mo wá wò pé pósí, pósí. Mo tún ṣe lọ bá pásítọ̀ nìyẹn. Pastor, ẹ jọ̀ọ́, don't be annoyed that I'm delaying you, sir.
At all.
Sir, your message today, it was as if somebody came to report me to you. Sir, I know I have sinned against God. I don't know how you can help me. Please help me, sir.
It's all right. It's all right. Oh, God is in control. It's all right. First of all, I noticed our mother was not in today's mid service. Hope everything is well.
She went to the market, sir.
Okay, okay. What you've just said, I will tell you, you are the reason of our today's gathering. I will tell you, this is a day that the Lord has made. You will rejoice and be glad in it.
Amen. Amen.
Can you fast?
Oh, yes.
I mean, do you believe in the power of fasting?
Yes, I can fast. I usually fast.
Do you believe in prayer?
Yes, sir.
You believe prayer works?
Yes, I do, sir.
That means gbogbo òkè ìṣòro ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Ah, àmín lágbára Ọlọ́run.
If you can fast for 3 days with serious prayers, you know, on your knee anywhere, whichever way you think you can communicate with your God, be it in your room, in your living room, anywhere. Kneel down, pray to God for forgiveness. And I'm very sure God Almighty is ready to forgive.
I can do it. I'll do it, sir. I'll do it.
Please do it.
I will. I will. Thank you very much. And if I should do it, God will forgive me.
You try God. Bíbélì sọ wípé ẹ dán mi wò, ẹ ó rí i pé rere lolúwa. It's all right. You're welcome.
Thank you, sir.
All right. Or maybe let me take you in my car, then we'll go. Yeah.
Ọpẹ́lọpẹ́ pásítọ̀ yẹn ló wá jẹ́ kí n ló wá là mí lóye wípé kí n lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ṣáà. Mo ṣe tún wá lọ nìyẹn, mo wá lọ sí òkun.
Mo ti mọ̀ wípé ìjì ayé máa fẹ́ lẹ́lẹ̀. Mo ti mọ̀ náà wípé ìrọ́kẹ̀kẹ̀ ogun ìyẹn máa dùn. Tá fẹ́ dàbí wípé ayé máa pín, ogun máa dìde o sí Gbogbo ẹni tó bá ti fẹ́ lógo láyé, I am aware. Torí náà o, ẹ̀rù kì yóò bá mi, àyà kì yóò fò mí. I will move on, I won't stop believing. Mi ò ṣeyèméjì, máa débi ògo, máa débi ire. Mi ò ní jẹ́ kí ìṣòro tàbí ìpọ́njú kó borí ìyìn lẹ́nu mi. So I declare today, ìyìn Olúwa kò ní tán lẹ́nu mi. Ìyìn Olúwa oh, kò ní tán lẹ́nu mi. Kómi ohun yòówù kí máa là kọjá, kómi ohun yòówù kó dé bá mi o. Ìyìn Olúwa oh, kò ní tán lẹ́nu mi. Ah, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ dájú pé ẹ ó máa ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀ o. Mo ní àmàwẹ́ mo ṣọmọ lókù bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Òhò, bó ti rí lónìí, kò ní rí bẹ́ẹ̀ bó dọ̀la. Ìbẹ̀rẹ̀ lè kókó kókó bí ojú ẹja yóò padà wá dẹ̀rọ̀ báyìí ṣe rí nìyẹn o. Gold, ìyẹn wúrà tó rẹwà lọ́rùn obìnrin, kó tó dòwó iyebíye, kó tó di márùn-ún kówó lé lórí. Ó lànà kọjá, ó lànà kọjá, ó lànà kọjá o. Òun máa là kọjá kí n tó débi ògo. Tí n bá là kọjá, don't cry for me. Ìràwọ̀ tó yọ lókè lọ́dọ̀ mi ló ń bọ̀. Ìrẹ́ adé ajá sọ pé o, mi ò ní torí rẹ pẹ̀lẹ́dà mi.
Àtìgbà yẹn báyìí ni mo ti bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀ pé ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Tí ọ̀rọ̀ orin bá jọ́nà mi, jẹ́ kó ṣeé ṣe kó rá láàánú sí mi. Tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀ tó rọra jáwọ́ nú àpò tí ó yọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Àmọ́ jẹ ìyà, mo jẹ́wé ìyá.
Kéèyàn tí ẹ gbà fọlọ́run ní sinmi. But mo dúpẹ́ fún Ọlọ́run ibi tó gbẹ́tò ayé ẹ dé, torí ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là, àsákú ló máa sáré o. But I'm happy for you, at least ààrẹ ti balẹ̀ báyìí. Ọlọ́run ṣeun tó jẹ́ kọ́rẹ́ mi rìn sọnù. Musa ṣe kíni, Musa ń gà èèwọ̀, Ọlọ́run ò ní jẹ́ kárí. Alhamdulilayi kẹsìrà. Tí bá máa sọ̀rọ̀ ilé ayé tèmi fún ẹ, ilé á máa kún. Kì í ṣèmi kọ́kọ́ wá bomi sára náà, kó jẹun, kó ṣe bó ṣe wù ẹ́, kó rìn síbi tó bá wù ẹ́.
Ṣọ́ọ̀kọ́ pé ò ní sọ̀rọ̀ mi ní problem pẹ̀lú ọkọ ẹ̀.
Olórí burúkú wo ló pè lọ́kọ̀? Èmi ò rán kọ̀. Ó ń ṣi èrè ni, kì í wo, kì í ṣe bọ́lá àgbà kan rèé o. Alájà mi sínwín, alájà tèmi ti sáyìn ní ìrànyàn. Báwo èèyàn kan ló máa kọ́yàn kéèyàn gbọ́n, èèyàn kan ló máa kọ́yàn kéèyàn gọ̀. Níbi tí mo bá dé, tí ọkùnrin kan bá ṣe fèlèfèlè níwájú mi, máa bá yàn
Ṣe ẹ máa gbọ́, ṣe gbogbo tẹ́ ẹ̀ ń sọ ló yé mi, ẹ jẹ́ tèmi náà lè yé yín. Ẹ wò, mo fà náà bí mọ́mọ́ sọ́ra rẹ ṣàlámù yẹ bẹ̀ yín. Ẹ dákun, ṣe bí ẹ bá wa send ẹ̀ ni. Ẹ̀yin ṣe bá account ọ̀dọ̀ tí wàá ń bẹ lọ́dọ̀ yín. Ẹ ṣe bí ẹ bá wa ṣe account wa. Ṣe ẹ rí ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ síta. Èwo làbò sí lórí fóònù? Ẹ sọ̀rọ̀ síta. Ẹ sọ fẹ́ sọ yẹn, ẹ sọ sókè, tá lè bá sọ̀rọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alájà, abba.
Ẹ tó pè yín yẹn gangan lẹ máa pè, ló máa bá mi sọ̀rọ̀. Lèmi á fi wá dájú pé kì í ṣobìnrin lè ń bá sọ̀rọ̀. Ó yẹ pé padà.
Tí n bá pè, kí ni tó fẹ́, kí ni tiẹ̀ mi? Ṣé báwọn tí wọ́n bá mi ń rajà ni?
Oníbàárà tí yín ọmọ pé níyàwó ńlé fẹ́ gbọ́ gbogbo ohun tẹ́jọ́ sọ.
Alájà, má já síta. Wá sọ tó fi borí tó fi kírun dáadáa ló ti sọ̀dọ̀ jáàjà yìí. La ilaha, a'udhu billahi minash shaitani rajim.
Kọ́sọ́mọ̀ mọ̀ pé níyàwó ńlé ẹ máa ṣe máa ṣe tí yóò tí yóò tún pè.
Alájà, Má já síta ní.
Ó máa tún pè.
Alájà.
Ó máa tún nọ́mbà yẹn pè o. Àná máa tún nọ́mbà yẹn pè. Ó máa pè ní máa bá sọ̀rọ̀.
Pèlàdé ń gbọ́ ìwọ Adé.
Ní ìsàdé kankan ìsàdé.
Ìwọ stark illiterate yìí, ìwọ tó gbogbo báyà kọlà yìí, fi mí sílẹ̀ eléyìí
Don't do like that kò dá now. Báwo mo ṣe máa jọ́ rẹ̀ tàbí lè bára wa sọ̀rọ̀?
Eléyìí dúdú, ó wàlà, ó dúdú, ó parí, kò tún ga. This stark illiterate ni wọ́n pè ní adé orí tèmi. Ṣé tó máa ń pín fìlà tèmi àpọ́nlé? Bó ṣe wà yìí, kí ọjà mi báyìí ló jẹ́. Wàláì tàláì sọmọ bí láì azim. Kí ọjà mi báyìí ló jẹ́ o. Mo kàn fi ẹ́ di ọwọ́ báyìí ní kẹ́rọ má jẹ́lé mo fi ẹ́ ṣe. Tó bá dẹ̀ yá mi, máa dispose ẹ̀. Bó ṣe wà yìí, èmi. Òun rèé, ìmúdọ́dà bíi tọkọ̀dọ̀ bí yìí. Eléyìí náà pè ládé orí tèmi. Olórí iṣẹ́ mọ́ òyìn tèmi manage.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí mo fẹ́ bínú sí?
Ẹ jọ̀ọ́.
Ọ̀nà ọ̀sán àdìpọ̀ ń bínú. Wọ́n náà wo bí ṣe ń fẹ́ bu ara bú mi. Ń pè mí ní lìtírẹ́tì. Sọ́lọ́ tó dá mi lìtírẹ́tì. Ṣé yọ̀bọ̀ Ọlọ́run má kìí sí ni?
Ìgbẹ́nu sọ́hún jáde, ẹgbẹ́ ní oṣù sọ́hún sá. Fowórè sọ́hún. Ìwọ àti tàlẹ́jọ́ lọ. Ó máa pín ẹni yẹn sẹ́. Ibo ló lọ?
Ọ̀dà ìlọ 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 ìlọ.
Ọlọ́run lọ.
Mo dáhùn.
Ó ní búrẹ́dì.
Mo ti ṣe mí léṣe náà ò dẹjọ́ nítorí Ọlọ́run.
Ó ní jáde.
Hey baby. Yeah, báwo ni? I'm good. Thank you, thank you, thank you so much. Yes, I got it. I got the 2 million. Ó ṣé gan ni. Ọlọ́run á túbọ̀ máa bá mi pèsè fún ẹ. Yes. Ah, ah, kí ló fẹ́ kí n máa ṣe tẹ́lẹ̀? Ṣé téèyàn bá ti get alert, ṣé ó máa máa sunkún ni? Of course, when you get alert, you laugh, you smile, you dance. Ó ṣé gan ọkọ mi, yeah. Rẹ̀mí má bọ́kọ mi sọ̀rọ̀. Kó bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ sọ pé ó ṣe.
Hello, sir. Ẹ káàsán, sir. Fine, sir. A dúpẹ́, sir. Ẹ dẹ̀ kú palẹ̀mọ́, sir o. Ó máa bá wa láyọ̀. Yes, I'm very good, sir. Ẹ dẹ̀ ṣe ti ẹ̀gbọ́n mi o. Thank you very much. We really appreciate. All right, sir. All right, sir. Yes, sir.
Hey, baby. Hmm? Yeah, preparations ń lọ. Yes, I've done that. Mm-hmm. Mo ti ṣe. Okay, dear. Talk to you later. Bye. Love you so much. Mwah. Bye. Ah, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́.
Báwo ni?
Ó máa tó jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ káàsán.
Ṣé wàá pa?
Mo wà pa o.
O tiẹ̀ wá lè pè mí pò ń bọ̀.
Mo wá rí ẹni o.
Ẹ̀ẹ́n, kí ni ẹ̀ ṣé kò lè?
Mo ní 20,000 urgent. Bóyá máa rí.
20,000 níbo, Rẹ̀mí? Jọ, ta ni mo pè lórí fóònù lẹ́ẹ̀kan pé kó wá yá mi lówó? Tí ẹ má worry, mo ṣẹ̀ṣẹ̀ drop fóònù ni tí mo pe ọ̀rẹ́ mi kan pé kó wá yá mi lówó, tóun náà fún mi story. Ìgbà tá àǹtí ń jáde ńsìn, mo ní káàntí fún mi lówó pé kí n tiẹ̀ fi dàpọ̀ mu, àwọn náà ní kò sówó. Wo tó bá gbé mi láti òkè tó jọ mí mọ́lẹ̀, o ò lè rí ₦1 lọ́wọ́ mi. Ó mọ̀ pé mo fẹ́ ṣènáwó. Tíyàn bá dẹ̀ ti fẹ́ ṣènáwó báyìí, èèyàn máa ń ní ìdówó. Èmi gan ṣì ní pé kí n pè ẹ́ bóyá mo lè rí bíi 150 or 100K lọ́wọ́ ẹ̀.
No wàhálà. Mo dáyàn dúró síta. Ó má di pé mo dìlé ẹ nìyẹn. No wàhálà. Ẹ ṣé, mo tún máa rí yín bá.
All right, dear, kó take care.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Okay.
Àǹtí Kẹ́mi, kí ni ẹ ṣe wá ṣe báyẹn? Ṣé bí ẹni ẹ ṣẹ̀ṣẹ̀ rí alert tó yìí?
O ò máa yé. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó máa yé. O ò rí já ọ̀rẹ́. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó rí já ọ̀rẹ́. Ọ̀rẹ́. So, o expect pé bó ṣe wọlé tó ní kí n yá òun ní 20K, kí n wá mú ẹjọ́ kí n máa kà fún pé ọkọ mi ṣẹ̀ send 2 million ní o, ó yá kí account number o, jẹ́ kí n transfer 20,000 sí ẹ. Ha! Ẹni yẹn ti kú sọ́wọ́n tí ì sin ni. Ọ̀rẹ́. Ṣé o mọ̀ pé bó ṣe wà yẹn, tí n bá fi lè jẹ́ kó mọ̀ pé ọkọ mi fún mi ní ₦1 lásán, ó lè wá gbogbo ète láti mú nọ́mbà ọkọ mi, kó bẹ̀rẹ̀ sí lọ máa pe ọkọ mi, kó lọ máa seduce ọkọ mi, kó ní èmi ni mo rán pé kóun wá máa seduce ọkọ mi, kóun lè máa gbowó lọ́wọ́ ọkọ mi fún mi. Kò sírọ́ tí ò lè pa mọ́ mi. Ó lè ní bí mo ṣe wà yẹn, mò ń yàlè, kò sí nǹkan tí ò lè sọ. Ọ̀rẹ́, wo, má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ṣó ti wo fíìmù ọ̀rẹ́?
Tí n bá sọ story ọ̀rẹ́ fún ẹ, tí èèyàn kan bá dúró sẹ́gbẹ̀ẹ́ tó bá sọ pé òun ọ̀rẹ́ ẹ̀, wàá fẹ́ẹ́ lè sá fún ọ̀rẹ́.
Ayé ìgbà kan la máa ń bára wa sọ̀rọ̀. Nísìnyí tí gbogbo wa bá jókòó báyìí, a máa tẹ fóònù tí ò dẹ̀ dáa.
Ẹ̀yin náà, àǹtí mi, ṣẹ́yìn ò mọ̀ pé social media àti phone ó reduce èké ṣíṣe?
Nǹkan tí fóònù ń dálẹ̀ nísìn, nǹkan tí íńtánẹ́ẹ̀tì ń dálẹ̀ kò dáa o. Ó rí bí àwọn girls wọ́n ṣe ń disgrace ara wọn, tí wọ́n ń dọ̀tí ara wọn, tí wọ́n ń tú àṣírí ara wọn lórí fóònù nísìn, bí ẹni tí ò ní orí tí wọ́n ń rò, wọ́n tún involve àwọn ọmọ.
Yes.
Àwọn tó gbọ́ Instagram nìyẹn. Àbájọ jókòó báyìí, ìyá àníjọ sọ̀rọ̀ mọ́, kálukú máa tẹ fóònù ni.
Number one.
Salaam alaikum.
Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir.
Yes. Alájà. Alájà. Ọ̀rá kíni pọ́ọ̀sì wá fún kíni ìgbéyàwó tí àbúrò Kẹ́mi.
Sir?
Tiẹ̀ rè.
Thank you, sir.
Ẹ náà mo bá yàrá. Mo bá yàrá tó bá ní. Àwọn atótó wọjú wà bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan. Ẹ ṣé sir.
Mo bá wọ̀ náà. Mo bọ̀ ra mi.
Ah, wedding ẹ ti ṣe ra ẹ o.
Tó o bá wọ ṣọ́ọ̀bù ọmọ lọ láàlá rẹ̀, ó kí ajé kú kalẹ̀ o.
Ẹ̀ẹ́n.
Kí mo rí tí ń sọ fún yín, oríṣiríṣi nǹkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Lẹ́yìn pé wọn ò ta páàtì yẹn bẹ́ẹ̀, wọ́n á fi ètò kún. Bí èèyàn bá gbé rélùwé lọ ọbẹ̀, yóò rí bí páàkì sí. Ah, tó bá wọ̀ báyìí, inú ìlú èbó ló rò pọ̀ wọ. Báàgì ní o, ṣébi ìjẹun ní o, báàgì ńlá obìnrin ní o, bàtà obìnrin ní o, kíní ṣéènì ọrùn ní o, olówó iyebíye, gbogbo ẹ̀, kíní òka ẹ̀gbà. Ah, mo ti rí ẹ̀gbà kan bẹ̀, mo ti fọkàn báyìí, èbó ni wọ́n á sọ. Ó ní, "Don't search me, don't search." Wọ́n sálọ ní má fọwọ́ kan òní ní ẹgbàá wọ̀ báyìí pé wọ́n ní pé àfi tí èèyàn bá tó sanwó tán pé kíní rìsíìtì yẹn lèyìn yóò fi sórí kíní masínì lèyìn yóò torí yọ. Ah, wọ́n ní bẹ́ẹ̀ tí èèyàn bá wọ ọbẹ̀ gan alájà, ó dàbẹ̀ pé èèyàn lọ ìlú èbó ni, ó débẹ̀ ǹjọ́ kan, ó rí tí mò ń sọ.
Àǹtí mi, Àǹtí Fẹ́yìn, we need to go there.
Ẹ mo ń wò bẹ́ẹ̀, ṣebí lady tó ń ṣe tíátà yẹn náà, àwọn onítíátà.
Àǹtí mi, ṣé ẹ mọ Lọlá Àlàó ni, that pretty actress tí wọ́n pupa báyìí, tán ní shape wọ́n ah.
Lọlá Àlàó, àkọsẹ́ tí ó mọ, ó dé ọmọbìnrin náà, ó dàbí ẹ̀mí èbó báyìí.
Ẹ jọ̀ọ́.
Tó dàbí ẹ̀mí èbó báyìí, ọmọbìnrin tó bá rí báyìí.
Ẹ kó gbẹ̀gìrì kúrò lórí ìrẹsì.
Ó lẹ́ran, ó yẹ́ran
máa la. Wọ́n ní kó explain Lọlá Àlàó fún mi, mọ̀ pé mi ì rí.
Àlàjẹ́ ọmọ, kò sẹ́ni tí ó tó yẹ́ran mára báyìí, tó lẹ́yìn tó ọmọ òun fáìn báyìí, tẹ́kùtì bá ń lọ báyìí, ah, èèyàn pé màláíkà tó.
Ó já sí pé bó ṣe máa ń rà á, ó ti mọ̀ ń pa ọjà obìnrin àbí?
Àní kò sí kíní bẹ́ẹ̀, èmi kò sí ojú omi tẹ́mi ọmọ rà o.
Ṣé gbogbo àwọn obìnrin tó ń kó káàkiri, bó ṣe máa ń rà á fún wọn lójoojúmọ́ nìyí? Bó ṣe máa ń nànà kùnà tó ń da owó sígbó nìyí? Irú àdákàdá wo lọ́lọ́run dá ẹ báyìí? Ìgbà tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń rà fún àwọn obìnrin tẹ̀ ń kó káàkiri, àwọn olórí burúkú tẹ̀ ń kó káàkiri, ìgbà tó yẹ pé oníṣìnà ni yín, Aláàjì, oníṣìnà, oníṣekúṣe, onísọkúsọ ni yín.
Alájà Kẹ́mi, ẹgbọ́n bá alájà ṣe ń sọ̀rọ̀ fún mi. Ẹ dákun, tí nǹkan ó burú kéèyàn ní nǹkan tó dáa kó sì bá ìyàwó ẹ̀ rà wálé ni.
Èwo ni ṣe kárí mi lójú àwọn èèyàn, ṣé kọ́ lè rò pé èèyàn burúkú ni mí? Èwo ló ń play saint fún sìn? Ṣọ́rọ̀ ẹnu ẹ̀ da débẹ̀ ni.
Ìpínlẹ̀ nǹkan kan, ẹgbọ́n tí mo pínlẹ̀ nǹkan kan, ìpínlẹ̀ nǹkan kan.
Ẹ má bínú sá.
Oh my God. Máa dà kéèyàn máa wò kó tó tẹ̀ ṣá.
Àlàyé ọ̀dà má bínú, mo fà náà bíbí o.
Wọ́n fànà bíbí ẹ̀ sallallahu alaihi wasallam, wọ́n fànà bíbí.
Ó dà bí nǹkan kan bí ọ, sá má bínú.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Kí mo fẹ́ bínú sí?
Kọ́ máa disgrace.
Ẹ sábà lọ bẹ̀ kọ́ má bínú.
Àǹtí mi, àǹtí mi, nǹkan tẹ́ ṣe fọ́kọ yín yẹn ò dáa, ẹ dẹ̀ embarrass ọkọ yín lójú èmi àtọ̀rẹ́ yín. He's just trying to be romantic. I mean, nǹkan tó rà yìí ó ti pọ̀ jù, ẹ gbọ́ àǹtí.
Are you okay? At this moment, mi ò fẹ́ kó dá sọ̀rọ̀.
Ah, okay. At least I can take mine. Ṣé kí n bá yín gbé?
Bá mi gbé. Wá, kí ni problem ẹ náà? No, tell me, what is your problem? Let me tell you something. Everybody bá ń bẹ̀rù ẹ, mi ìbẹ̀rù ẹ o. Kò yá mọ̀ nísìnyí because tó bá le jù kí n kúrò nílé ẹ. Kí ni máa yí gbà lọ́wọ́ ẹ? Kí ni wọ́n rà ń gbà ẹ? Kí ló tó sọ̀rọ̀ ẹ di mini God over him?
Èmi ló.
Why tó ṣe ní òun ṣe ní value fún adé orí ẹ? Wàá kò máa bá wọn sọ̀rọ̀ ẹni, wàá máa treat wọn anyhow. Kí ló dé? Oh, please shut up! I'm sick and tired of this your nonchalant attitude towards your marriage. Mi lè stick at all. Why? Lọ wo àwọn ẹgbẹ́ ẹ̀ ń ta.
Tó jẹ́ pé wọn ò lọ́kọ, wọn ò ní kankan, wọn ò tiẹ̀ wọ́n wéyàn tó tiẹ̀ máa ra purse fún wọn rí. Ọkọ ẹ̀ wọ́n wàá máa bú wọn lójoojúmọ́, wàá máa bully wọn, ó sọ wọ́n di ọmọ ọ̀dọ̀, ìwọ wá di ọkọ lé wọn lórí. Èèyàn kan lèmi ni. Ṣó rò pé mi wish láti wà nípò tó wà yìí ni? Tí mo ń squat ní bí báyìí. What kind of a person are you? Why are you like this? Why? Tó bá réyàn sòtítọ́ fún èmi, ò bẹ̀rù ẹ o. Owó ẹ ni kò yá tọ́jú sápò rẹ. Èmi á sòtítọ́ fún ẹ. Ah, ìjọ ló di gbogbo báyìí, ló di rádaràda rédèrèdè báyìí? Kí ló dé? Nonsense.
Ọ̀rẹ́ mi.
Wọ́n bẹ mi iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀ jàre.
Ìyẹn Olúwa. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ló jẹ́ sí mi. So ó feel pé gbogbo ohun tí mo ń ṣe yìí ó wù mí bẹ́ẹ̀. Ó mọ̀ mí jù bẹ́ẹ̀ lọ. Kò wù mí. Ntọ́kùnrin ti fi ojú mi rí. Ọkùnrin tèmi rí nínú ìdọ̀tí, tí mo rí nínú gọ́tà, tí mo wò pé mi ì fẹ́ bá wọn fẹ́ ọkọ lọ́kọ, tí mo ní pé mi ò fẹ́ da ilé onílé rú, tí mo ní mi ò ní torí pé mo fẹ́ rẹ́rìn kí n pẹ́ ní ẹlẹ́ni lẹ́kùn.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín mà, ojú ò ní tì yín mà. Ah, ẹ mọ̀ mí rí, ẹ dẹ̀ ṣe oore tó tó yẹn fún mi. Ah, irú yín ṣọ̀wọ́n o. Bí mo ṣe wà lágọ̀ọ́ ọlọ́pàá, ẹ dẹ̀ gbà mí lẹ̀ pẹ̀lú rọrùn.
Ojú ló ń rojú ṣàánú. Tí mi ò bá ṣe, ẹlòmíì á ṣe dájúdájú. Torí Ọlọ́run fi wá fúnra kò ní ká búra wa jẹ. Ká máa jọ ṣe ìrànlọ́wọ́ fúnra wa náà ni àwa fún. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun gan mà. Ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ tán gbé mi sí. Mo dúpẹ́. Ẹ má bínú sí mi o. Ẹ gbogbo ń tẹ́ ẹ ṣe ó jọ mí lójú. Ẹ gbé mi lọ lé bábà gẹrun fún mi nǹkan nǹkan. Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe rí, mo rò nǹkan kan. Ẹ bá mi pe daddy wá kí n kàn dúpẹ́ lọ́wọ́ wọn. Torí oore tẹ́ ẹ ṣe kí n sọ pé àmọ́ mi ṣòro èrò báyìí o, daddy ẹ bá mi dúpẹ́ o, ó yé yín.
Òótọ́ lẹ sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ ọ̀dọ̀ àgbà ní ó yẹ kẹ́ dúpẹ́ fún daddy lóòótọ́. Ẹ ṣe wá rí daddy tẹ́ béèrè yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kẹ́yìn kan relax, kò sí wàhálà, ẹ relax, kò sẹ́ni tó lè harass yín.
Ẹ má jẹ́ ká mẹ́nu kúrò lọ́rọ̀ daddy. Ṣe rí n tí mò ń sọ, ó yé mi, ó lè má yé yín. Ẹ bá mi pè wọ́n àbí kí n kàn bá wọn sọ̀rọ̀ lórí aago kí n dúpẹ́.
Torí kéèyàn máa bọ́nu wàhálà kan tún kó sí mi.
Ẹ ṣeun lódindi, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ gan ma, mo dúpẹ́. Ìdí nìyẹn ma.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n ṣe rí bíbá yìí, èmi ṣì ní aṣojú ẹ̀, kò sẹ́ni kankan tó lè harass. Arákùnrin, èwo lẹ máa ṣe náà? Ṣe kọ́kọ́ máa wẹ̀ ni àbẹ máa jẹun? Ah, kí lélẹ̀?
Kí ni ẹ mà? Ok ma.
Ẹ èwo lẹ máa kọ́kọ́ ṣe náà? Ṣe kọ́kọ́ máa wẹ̀ ni àbẹ kọ́kọ́ máa jẹun?
Ẹ má bínú. Ṣé rí, ẹ má ní mo pòwe ebi ń pa mí ọlọ́ṣẹ́ ń polówó tí yóò bá wẹnu kò lè wẹ̀ta. Ṣé rí ibi tí mo ti dé yẹn, wọn ò fún yàn lóúnjẹ gidi, kò sóúnjẹ ń bẹ̀. Bá prefer kí ó yé yín. Sáré ṣe yẹn náà.
Kò lè sóúnjẹ gidi kankan lọ́hùn yẹn. Ẹ jẹ́ ká ṣe báyìí. Bathroom lélẹ̀, gbogbo toiletries tẹ̀ máa need wà ńbẹ̀. Ìwọ lọ wẹ̀, èmi á ṣe oúnjẹ. Tó bá máa fi wẹ̀ tán, oúnjẹ á ti ready. Ẹ jẹ́ ká pín bẹ́ẹ̀.
Ok, ok, mo ti gbọ́, mo ti gbọ́ mà.
Bọ́lá.
Ẹ ṣeun gan.
Ẹ jẹ́ kí n get oúnjẹ.
I love you. Bí pé mi ò róbìnrin rí ni. Obìnrin nínú obìnrin. That's what you are. That's what
Oh my God, you're so funny. Jẹ́ ká wọnú yàrá again now.
Wow.
Please.
Ká wọnú yàrá. Ọ̀rẹ́ ẹ̀ gan tí mò ń jẹ tó wá ń jíjẹ mọ́ mi lára. Kò ń gbé mi wọ yàrá jẹ.
Sọ kí wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ́, mi ò like máa rántí. Kí ló ń try to sọ? I don't like it.
Ọsàn dùn lẹ́wọ̀n.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
Ṣé o gbọ́wọ́ èèyàn àbí tẹlifíṣàn àbí rédíò ń dùn?
Ṣé kí n máa lọ? I will give you a call.
What are you doing in my house, bitch?
Kí ni èmi ni mo nílé jókòó. Bó ló lọ?
Màá pa ẹ́. Màá pẹ́ kí tó para mi.
Ẹ wọ́n ń pò kú.
Màá kún ẹ, màá pẹ́. Ṣọlá, òde jọ nítorí Ọlọ́run. Irú ìgbésí ayé wo gangan ló live?
Ìgbésí ayé tó beautiful, ìgbésí ayé tó sexy. What is your problem?
Ṣé ojú ò kì í tì ẹ́ ni? O ò rántí pé nǹkan míì wà tó ń tini lójújò lè lọ. Ó wá jẹun tó lẹ́dẹ̀ àwọn ọlọ́dẹ àdúgbò wa ń dá ẹgbàá fún tó ṣẹ̀ wá ń mú ẹ mọ ilé.
Kí ni problem ẹ? Àwọn ọ̀tá ló bá wọn lè paná ìṣọ́ ẹ̀ ní. Dádì mi eléégún ni, tó bá ń bọ̀ èrò máa tẹ̀lé lẹ́yìn. Tó bá dẹ̀ tẹ̀lé mi sí iṣẹ́ kó sọ̀rọ̀. Wo ayé tó bá wù mí mo lè jẹ. Aago tó bá wù mí dóná, ṣé torí pé wọ́n lọ́rọ̀ ń gbà fún lóde ẹ̀fẹ́ máa wá kà orí wo ló ṣe tí ọkọ̀ ṣe rí? Sọ fún mi. Wọ́ yourself. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ tó dúró yìí, kí ló dé tó mú girlfriend ẹ̀ tó tún fún lóyún? Débi pé wàá lọ ń ṣẹ́yún fún irú girlfriend ọmọ ilé yìí, àwọn ọmọ tó dàbí ọmọ tó ti finú ẹ bí, yóò lójú tì ní.
Kò ní dáa fún ẹ. Pẹ̀lú pé o gba 200,000 lọ́wọ́ mi.
Sir, Ọlọ́run, mo fọlọ́run bá búra fún yín sir. Ọlọ́run, èmi kọ́ sir. Ìyá ọmọ ẹ ló wá dúpẹ́ lọ́wọ́ madam pé wọ́n ṣe ọjọ́ sir.
Believe me, bó ṣe ní kó wá dúpẹ́ ẹ, tó bá ti kú tó máa pa ẹ́.
Yé!
Gbàgbọ́ bẹ́ẹ̀. Jésù. Can you get out of the room?
Ilé mi tó wà ní Gowon Estate, kí ló dé tó tún lọ gbowó lọ́wọ́ àwọn aráalé? Wọ́n ló ti gba advance owó ọdún kọ̀ọ̀kan without my knowledge. Why?
Ìgbà tí bá gbowó, ok, jẹ́ kí síbà yẹ kó rí ìgbà tí wọ́n òmùlẹ̀ kiri ATM ẹ, o ti everything. Owó fàájì tó ń ṣan ìbò lòròbó ti jáde. Owó lẹ́tà gbà yẹn náà ni ẹ kó dẹ̀ wo mò ń ṣọná. Ó sì wà níbi tó wà díẹ̀ díẹ̀, a kò fi ṣe fàájì. Ọkọ lówó orí aya.
Ìjọ wo gangan ló change signature? Mo ní pé mo máa fún ẹ nílé, but mi ì tí ì fún ẹ. Why tó lọ ṣe forge gbogbo signature mi? Ṣó fẹ́ ruin mi ni?
Yeah, skin.
Ilé kan ṣoṣo tó tún wá kù ní ogún mi. O tún gbé yẹn, o tún gbé ta. Arúgùn ní ẹni.
Now ìyẹn ó yẹ kó máa dúpẹ́ ni. Èmi tí mi ti rí vision mi wo báyìí, vision ni pé ìjọba máa fi bẹ̀yẹn ṣe títì wọ́n máa wo. Mo rẹ̀ tà á for good investment. Kí n wá ṣe tó burú jù, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Ṣé wọ́n kò rí lára mi?
Ó dáa, ó dáa, gbogbo owó náà ibo ló kó sí? Ìṣàánú mi, gbogbo owó mi ibo ló kó sí?
Ló gbogbo tó ń dúró.
Máa lọ.
Please, can I pass? Má kó pa lọ. Lẹ́ẹ̀ bá mi. Wáyé ní ìgbà mi jáde lọ sí inú yàrá mi ló tún fẹ́ wà. Àbí wọn náà ti ń ṣe irúṣẹ́ tí mo ṣe fún.
Sorry, sir. Sorry, sir.
Mo ti ń ṣe irúṣẹ́ tí ṣe fún girlfriend ẹ, kò ní da fọ́ta ẹ̀.
Ah, oh my goodness. Eh? Eh, but you know, at the same time, téèyàn bá dijú pé kí ẹ pé òun torí pé òun ò fẹ́ rí èèyàn burúkú, ìgbà téèyàn rere máa kọjá kò ní mọ̀ náà. Eh? Àwọn ọkùnrin olórí burúkú náà pọ̀, but kì í ṣe gbogbo wọn náà. This man is a very nice man. Ó dẹ̀ jọ change sí wọn náà, kó má treat wọn bẹ́ẹ̀ yẹn. Ó yá, má bínú ọ̀rẹ́ mi. And you know I love you so much. Eh? Jọ̀ọ́ nítorí Ọlọ́run má ké mọ́ jọ. Mo kàn fẹ́ kó love ọkọ ẹ ní dáríjì. Sórí gbàgbé gbogbo rubbish tí wèrè yẹn ti ṣe fún ẹ, ṣùgbọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Show him love. He doesn't deserve the punishment tó ń fún un. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣùgbọ́n má bínú ọ̀rẹ́ mi jọ̀ọ́, má jẹ́ kémi náà sunkún. Má bínú mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ jọ̀ọ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi jọ̀ọ́, Ọlọ́run á dà fún ẹ. Ìyẹn tó rò pé òun ti cheat ẹ, ó máa kọ ní tiẹ̀. Ṣé ò mọ̀ ni? Á kọ ní tiẹ̀ lágbára Ọlọ́run. Má bínú, má bínú.
Mo ti mọ̀ wípé ìjì ayé máa fẹ́ lẹ́lẹ̀. Mo ti mọ̀ náà wípé ìrọ́kẹ̀kẹ̀ ogun ìyẹn máa dùn. Tá fẹ́ dàbí wípé ayé máa pín. Ogun máa dìde o sí gbogbo ẹni tó bá ti fẹ́ lògo láyé. Àyà máa wẹ́ torí náà o, ẹ̀rù kì yóò bá mi, àyà kì yóò fò mí. I will move on, I won't stop believing. Mi ò ṣeyèméjì, máa débi ògo, máa débi ire. Mi ò ní jẹ́ kí ìṣòro tàbí ìpọ́njú kó borí iyì lẹ́nu mi. So I declare today, ìyìn Olúwa kò ní tán lẹ́nu mi.
Lílọ n ò rí ọba ìrí o, alájà. Dìde, dákun, dìde náà, mo fà nábì mọ́mọ́ bí ọ̀sán rẹ̀ wá, dákun dìde náà, dìde. Ah, mi ì bínú torí mi ò rí ọba ìrí o. Bó o ti kọ́ kúnlẹ̀ lẹ́ẹ̀kan, èmi mọ̀ pé mi ló kúnlẹ̀ kan, mo fẹ́ wò pé ara wo ló tún yọ ẹ̀ tí n ò rí ọba ìrí o.
Aláàjì, ẹ dáríjì mí.
Àní ò dákun, dìde tí ẹ dìde náà, ìbínú, dìde.
Mo mọ̀ pé mo ti ṣe àṣìṣe tó pọ̀. Ọlọ́run náà dẹ̀ rí pé kò wùn mí bẹ́ẹ̀. Àmọ́ láti sáàtà àkókò yìí, irú ẹ̀ ò tún ṣọmọ lọ́wọ́ mi mọ́. Mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo fi bẹ̀ yín. Mo fi Nànà Aisha mo fi bẹ̀ yín. Mo fi Nànà Àwáwù mo fi bẹ̀ yín. Mo fi Safa àti Marwa, mo fi Kaaba Madina tọ́jú kọ́ mo fi bẹ̀ yín. Irú ẹ̀ ò ní ṣe mí mọ́, mi ò ní dánrú ẹ̀ wò mọ́. Ẹ ṣàánú, ẹ má bínú sí mi. Àwọn nǹkan tí mo ti go through tẹ́lẹ̀ àti pé mi ò gbàdúrà kí n fi mí lẹ̀. Mo ṣáà wò pé ẹ ṣáà dáríjì mi.
Dìde náà, alájà.
Ẹ má jẹ́ dìde, ẹ
Àní ọ̀dà kò dìde, mo fà nábì bẹ̀. Àní òdìdé náà kọ́ gbọ́rọ̀ ẹ̀sìn alájà.
Ẹ jọ̀ọ́.
Ọ̀dà pàǹpọ̀ alájà tó bá fẹ́ ọ̀tán nù sí èso tí náà mi fún ọ.
Ọ̀rọ̀ burúkú ni mo fẹ́ gbọ́ yẹn.
Èmi ọ sọ̀rọ̀ sí ọ. Ní sọ̀rọ̀ burúkú sí ọmọ pé sórí ọ̀rọ̀ ilé ayé gbogbo tó ń wò tó rò pé ń bí mi kò bí mi nú bíi maka ni ẹni tí maka bá pè yọ ọ lọ, kódà èèyàn lè má kọ́lé, ó lè má ra mọ́tò, ó lè má ra kẹ̀kẹ́. Tí wọ́n bá ti pè pé yọ lọ Mọ́kà, yọ lọ Mọ́kà tí ó sì dé láyọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ̀ torí irú ìwà tó ń wù tí n bá ní òsèmi lè mọ̀ wà láìrọ̀ ọmọ pa. N ò rí irú ẹ̀ rí o. N ò rí irú ẹ̀ rí. Àmọ́ kí la fẹ́ fi wé? Ọmọ yìí pé tó bá yẹ kí wọ́n fi sí ọ ni yóò ti tán lára ẹ̀, ọ̀dàn lójú. Àwọn bí ó jẹ́ mẹ́rin pé bí àjogún bá ní ọ̀jẹ̀.
Ah, mami ò kí ń ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ nídìílé wa. Àmọ́ àwọn nǹkan tèmi náà ti dojúkọ lọ́dọ̀ ọkùnrin, gbogbo ẹ̀ náà ṣáà mú ẹ ṣáà má bínú.
Ah, alájà, màmá rẹ lè má ní ìyá ìyá rẹ ń kọ́. Bẹ́ẹ̀ ni a lè ní tó tún ju tiẹ̀ lọ pé nísìn ọ̀yìn máa gbàdúrà kọ́ ọmọ èèyàn ojú yàn lọ ni torí gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ pàtó. Téèyàn bá lanú rẹ wò, èèyàn ò lè bẹ́ ẹranko ńlá ńlá ń bẹ o. Àmọ́ ẹranko kéékèèké bí àkéèké bí ejò, nǹkan tó bá lówó láyè tó lè gbẹ̀mí. Ìwọ kí ló fi mí wé tán tó lọ́n bá fi kọ́kọ́rọ́ ẹ̀mí mi lé ọ lọ ni ọba ti pa mí. N kò kúnlẹ̀ mẹ́lẹ̀ ẹ̀ka mo tó àwọn pé ara wo ló fẹ́ dá báyìí o, tó àwọn oríṣiríṣi ọ̀nà ló máa ń gbà. Àmọ́ kò kú lè dùn mí náà, àbí kí ni tá a fẹ́ pè tọ́wọ̀n yìí pé ègúsè mi mo dọ̀rọ̀ lára rẹ̀ bẹ́ẹ̀ pé yẹn ra nǹkan àlòkù náà ni, àbí ọ̀sá ti lọ ilé ọkọ kan rí. Obìnrin tó bá sì wọnú ilé kan tí wọ́n fi lùgbé wọlé tí wọ́n wá sílẹ̀kùn fún wọ́rọ́ tó bẹ́ẹ̀ bọ́ta, ọ̀hún pé ń bá pàdé rẹ̀ ní tó bá ti bá ń bẹ̀ ní ọjọ́ kúnkún ní ìyẹn èsì tẹ́sẹ̀ dókè. Bí èèyàn ra tẹlifíṣàn tòkunbọ̀ ní tó bá gbé délé, ó lè má ṣiṣẹ́. Aago lórí aago wọn lẹ̀ lórí tí tàbí pé ìwọ náà ọgbálẹ̀ ṣọ́ọ̀bù mọ́ mi rí ọ. Bó o sì á sì bó o sì borí ní mi sọ èèyàn gidi lélẹ̀. Àwọn gbà tó dọ́wọ́ mi tán tó dé pàǹdà, mo sì ń tara rẹ̀ sí lọ́hùn. Torí gbè tí mo gbé ọ láyé mo bọ sọ̀rọ̀ tó ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, mo rò pé góòlù mọ́ra mú ni àti bẹ́ẹ̀ pé èèyàn bọ́ nínú transformer ni tó ń gbà tó ọmọ tó ń fojú mi rí ni. Mo ra nǹkan fún ọ bí bọ́ọ̀lù ẹ̀mí mi padà, kò sáà mi pé o ti ẹ̀ mọ orí kankan náà ayé.
Ẹ má sàsọjọ́.
Yíyó sọ gbogbo mo fẹ́ fọwọ́ kọ̀ tó ní fọwọ́ kàn rọrùn bí agídí náà ní náà ti gbéyàwó sójà ni. Ẹ̀rù máa ń bà mí gan ni níjọba wú ọ ni ó sì wù mí pé pé dandan àfijọba mú báyìí níjọba ti sọ báyìí ni kò bá àmà tẹ lọ́rùn níjọba ló ní máa ń gbọ́dọ̀ bọ́ sókòtò bá lè sínú ilé bó wọn ṣe ṣe náà.
Alhaji, wọ́n ní ẹ fẹ́ rí mi sà.
Bẹ́ẹ̀ ni, Fìyìfólúwa sórí tá a bá ṣe ní lórí ọpẹ́ làádùn torí pé ó ṣe mí lórí má ní gbàgbé. Bẹ́ẹ̀ ni, ó mọ̀ wípé àwọn ẹ̀dá mìíràn wà pé tí wọ́n bá wọ inú ìdílé tí bá ń tòrò báyìí, àsìkò táwọn bá débẹ̀ báyìí yóò máa dàrú sí ni. Kódà tí wọ́n bá wọ bòmíì gẹ́gẹ́ pé kò tòrò tẹ́lẹ̀, tí wọ́n bá tún débẹ̀ náà, wọ́n tún àjẹ́ ó má tún dàrú rẹpẹtẹ sí ni. Àmọ́ tí ẹ Fìyìfólúwa tí ẹ ò rí bẹ́ẹ̀, ìgbà tó wọnú ilé mi wá, ó ṣeun má ní gbàgbé fún mi. Ṣebí alájà náà rè lẹ́gbẹ̀ẹ́ mi níjò láti jọ jókòó báyìí, tá a bá tẹ̀lé jókòó àlàfo wà.
Ẹ̀yà àgùntàn yẹn ti lọ.
A sì lè sọ̀rọ̀ pé ìṣẹ́jú 5 tí jẹ́ wáyé. À kò sọ ń tàn bí olóńgbò àti eku la ṣe máa ṣe ní, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àtàtìlẹ́yìn tiẹ̀ náà, mo ní kí n fi ẹ̀mí ìmoore hàn fún ẹ pé mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ o. Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tiẹ̀ náà ò ní dàrú o.
Àmín.
Ọ̀nà rẹ̀ ò ní bàjẹ́ o.
Àmín Allah.
Gbogbo ọdún báyìí làwọn èèyàn lọ Mọ́kà, wọ́n sì ń tàwáàfù, wọ́n ń yípo Kàábà. Bí wọ́n ṣe ń fọ́ ti Kàábà báyìí, Kàábà ò torí ẹ̀ wó, ò ní wó láéláé o.
Àmín.
Ìdààmú Ọlọ́run ní bọ́ o.
Àmín.
Ìrọ̀rùn ni ó jẹ́ tiẹ̀ o. Torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ òye wa. Ó ní bí a bá ti rí Àlùkùránì àti tẹ́yìn bá gbé tírà kalẹ̀ báyìí tẹ́ pé tí a bá ti rí pé ọ̀rọ̀ inú Àlùkùránì àbí ti tírà wọn takora wọn, ó ní ká gbé tírà tì torí pé tírà ìtàn sàábé àti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ Àlùkùránì ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó sì jẹ́ òye wa wípé ẹ̀ ń bá sóore náà san lẹ́san lẹ́san orí dáadáa. Ìdààmú ò ní jẹ́ tiẹ̀. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ rẹ o.
Àmín sà.
Ó di pé àsìkò ọ̀sìn ẹ̀sìn alájà ẹ̀sìn ò ní dààmú, Ànábì wa ń kí ẹ. Wọ́n ní pé tá a bá ṣe ń lóore, a dúpẹ́ ni o, tá a bá sì yìn bá a tún kì ni o. Èmi náà wá lóore tí mo fẹ́ ṣe o. Ó rí pásìkò kan bẹ tí mo máa ń béèrè lọ́wọ́ rẹ wípé àwọn ìwé wo lo ní, àwọn nǹkan kan wo lo ní tó jẹ mọ́ ọ̀rọ̀ dúkìá ní ìwé ilé ìbò tiẹ̀. Ẹni tí mo fẹ́ fi ṣe lélẹ̀. Àbúrò mi kan bẹ ní Amẹ́ríkà, Lékan lórúkọ rẹ̀. Ó máa ń ṣe promotion àwọn olórin àti àwọn oní tíátà nǹkan ló máa ṣe. Mo wá bá a sọ̀rọ̀, mo ní pé tọ̀, ọ̀rẹ́ ìyàwó mi kan bẹ, orin ní ń kọ o. Kódà orin òun gan, Ọlọ́run fi rán látòdì ọ̀run ni pé tẹ́ máa ń sọ pé èèyàn lẹ́bùn orin, ẹ̀bùn orin rẹ̀ fọ́ ló kọ ọmọ ni. Kí mo fẹ́ kó o ṣe fún mi? Mo ní tí mo fẹ́ kó ṣe ni pé kó dákun, kó bá mi ràn lọ́wọ́, kó náà lè wá sọ́yọ́ ohun tí wọ́n bá lè ṣe fún lọ́hùn. Ọlọ́run bẹ ìbò èkejì ní tàjọ daṣẹ́ pọ̀, wọ́n bá sọ̀rọ̀. Ó sì bẹ ìbò ń sọ̀rọ̀. Ọlọ́run ti bá ń tẹ́lẹ̀ dé, ó lè bò ní hò pé kò sí tó burú ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tiẹ̀ tún sọ̀tàn sí pé àti délùú èbó òun kò sẹ̀yìn mi. Pé òun náà gbọ́dọ̀ sí ohun tí bá ti fẹ́ ni. Ó ti a fi kíní ìwé tí máa mú yẹn lọ ìlú èbó yìí.
Oh, invitation letter tí màá fi lọ sí embassy.
Ẹ wọ́n ti báwọn ará ẹ̀ bá sọ̀rọ̀ torí ẹ̀ mo ṣe béèrè pálí ẹ̀ ta fi ń sáré ṣe.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Má jẹ́ ká lọ.
Ẹ má bínú, ẹ má bínú mi lọ́wọ́ wọn. Má bínú, ọ̀rẹ́ mi.
Kì í ṣe yẹ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan. Ọlọ́run á tún ayé yín náà ṣe, ẹ ṣé gan. Ẹ̀yin náà rí pátìgbà tí mo ti dé bí báyìí, mo ti rí i pé mùsùlùmí òdodo ni yín, ẹ̀dẹ̀ ẹ̀ láìpẹ́ yẹn máa ṣe rálẹ̀. Òun náà lèmi náà ti ń múra bíi ti ìyàwó yín. Ẹ ṣé gan, sir. Hey, America.
Kí n má parọ́ fún ọ. Ọ̀tọ̀ nínú rẹ o, ọ̀tọ̀ lórí rẹ o, àmọ́ méjèèjì ló ní. Torí ẹni bínú rẹ da, bínú rẹ ò da, sọ̀rọ̀ ẹnu ẹ ká gbọ́. Ẹsẹ̀ rẹ dànù lé, nǹkan wá ń ṣàlékún ni. Àti tí mi àti tí omi, àlékún dáadáa ti wọnú ẹ̀. Torí pé bí mo ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, Alájà ti lóyún.
And you didn't tell me, ó sọ fún mi.
Aláàjì mi máa ti sọ.
Mo bínú gan.
Ọ̀ pé mi ni mo gbá bọ́ọ̀lù tí mo gbó.
Àwọn champagne náà mo ti má bínú.
Ọ̀ pé mi ni mo gbá bọ́ọ̀lù tí mo gbó.
ABK àfọkọ̀kú.
Ìjì ayé máa fẹ́ lẹ́lẹ̀. Mo ti mọ̀nà wípé ìrọ́kẹ̀kẹ̀ ogun ìyẹn máa dùn. Tá fẹ́ dàbí wípé ayé máa pín. Ogun máa dìde o sí gbogbo ẹni tó bá ti fẹ́ lógo láyé. Àyà máa wẹ́ torí náà o, ẹ̀rù kì yóò bá mi.
Chris, Praise, Praise, my business partner Chris.
It's a pleasure to finally meet you, Praise.
Nice meeting you, sir.
Chris With Golden Egg Productions.
Thank you very much. Ẹ ṣé gan, God bless you. Mo appreciate you.
Báwo ni flight? Ṣé kò sí yọ̀ọ̀nù ṣe?
Hey, I had fun.
And àwọn package ta send sí ṣe the life.
Ah, ẹ rí mi ní ṣe rí mù lẹ́kọ̀ọ́ bí mo ṣe gbéra tí mo lọ gbogbo àwọn pa, ah, kí ló ṣẹlẹ̀? I never knew there would be a day that I would come to America. America.
I've said a lot about you to him and thank you for counting on me. Everything will be successful. But all you just gonna do, we're gonna do our part, just do your part.
Oh, me, I will sing for you. Ṣé ní kí n ti kọrin ní mi níṣẹ́ méjì? Oyin biribiri ọkàn mi o. Oyin biribiri ọkàn mi o.
Ohun yẹn gangan náà, ohun tí mo gbọ́ tó
Oyin biribiri ọkàn mi o.
Àánú Olúwa yìí kan mi o.
Yeah, I mean, that's really great. That's the voice right I told her.
She's gonna go far in this industry. This calls for a celebration. Would you care for some wine?
Ẹ ṣé gan-an o.
Actually, I forgot how to open this.
A celebration.
Yes, so cheers, everybody.
Calls for celebration.
Cheers for love, life, ever Amen.
Welcome. Your business partner.
Oh, thank you very much.
You're welcome.
Ìyìn Olúwa ó kò ní tán lẹ́nu mi. Kómi òun yòówù kí máa là kọjá, kómi òun yòówù kówó dé bá mi o. Ìyìn Olúwa ó kò ní tán lẹ́nu mi. Ah, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ dájú pé ẹ ó máa ń ṣọmọ ló kú bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀ o. Mo ní àmàwẹ́ mo ṣọmọ ló kú bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Òhò, bó ti rí lónìí, kò ní rí bẹ́ẹ̀ bó dọ̀la. Ìbẹ̀rẹ̀ lẹ̀lẹ̀ kókó kókó bí ojú ẹja yóò padà wá dẹ̀rọ̀ báyìí ṣe rí nìyẹn o. Gold, ìyẹn wúrà, tó rẹwà lọ́rùn obìnrin, kó tó dòwó iyebíye, kó tó di màrún kówó lé lórí. Ó lànà kọjá, ó lànà kọjá, ó lànà kọjá o. Òun máa là kọjá kí n tó débi ògo. Tí n bá là kọjá, don't cry for me. Ìràwọ̀ tó yọ lókè lọ́dọ̀ mi ló ń bọ̀. Ìrẹ́ adé ajá sọ pé o. Mi ò ní torí rẹ kọ ẹlẹ́dàá mi. Mi ò ní torí ẹ lọ forí balẹ̀ foríṣà o. Foríṣà o, foríṣà o láéláé. Ire, ire, ire tí mò ń torí ẹ làgùn kọjá adé. Ìyìn Olúwa kò ní tán lẹ́nu mi. Ìyìn Olúwa ó kò ní tán lẹ́nu mi. Kómi òun yòówù kí n máa là kọjá, kómi òun yòówù kówó dé bá mi o. Ìyìn Olúwa ó kò ní tán lẹ́nu mi. Ó, mo ti mọ̀ wípé màá ríre. Mo mọ̀ dájúdájú, mo mọ̀ dájúdájú, ló mú mi dúró ṣinṣin nínú Olúwa o. Ni mo ṣe ń tẹnu mọ́ pé mi ò ní forí balẹ̀ foríṣà. Toró ti sọ fún mi tipẹ́ tipẹ́ ò wípé.
Ó ga o, ìjọ òní Nàìjíríà máa rí bá nítorí Ọlọ́run. Ẹ wo bẹ́ẹ̀ ẹ ṣe fine, bẹ́ẹ̀ ẹ ṣe pretty.
Funny enough, ìlú tẹ̀dẹ̀ wá rí wọn dẹ̀ wá ní nǹkan kan náà o. Wọn ò ní any natural resources. Tourist attraction lásán lọ ní, hotel and casino ní, but wọ́n níjọba tó ní interest àwọn èèyàn ní mind. Nǹkan tá à ń wá ní a good government lásán la ní ní Nàìjíríà náà.
And funny enough, oh, in Nigeria, despite the fact that we're talking about our government, we have some outspoken people, oh, people like Femi Gbajabiamila. Ìbá mo salute man yẹn. Fearless wọ́n pè wọ́n ní house, wọ́n máa ń represent dáadáa, wọ́n máa ń sọ̀rọ̀ gan, wọ́n tiẹ̀ kì í fi àyè sílẹ̀, you understand? And you can see that he's really working. People like that, we need them. Then there is another senator tí mo tún mọ̀, Senator Solomon Olamilekan Yayi. People like that, we have so many of them too, you understand, that are outspoken.
Especially Dino Melaye, ó ń help àwọn youth.
Chief Mrs. Oluremi Tinubu, she too, she's trying for the youth, you understand? Then some of them, wọ́n kàn fún wọn láyè ní ká ní wọ́n really fún wọn láyè. Wọ́n ti ẹ̀ jà, ẹ bó ṣe ń jẹ́.
Àwọn ibi táwọn náà ti wá ń gbádùn náà nìyẹn, wọ́n náà wá bí wọ́n rí bọ́ ṣe ń ṣe gbogbo ẹni gbà. Ọlọ́run á bá wa kó sí wọn ní ìjọba ní iṣẹ́ ìjọba ní.
Àmín o Jésù.
Again, bro. Everything set? This is my artist from Nigeria, Praise. That's my studio man.
Okay, it's nice meeting you. Okay.
You ready?
Yeah.
Yeah, we're ready.
Avọ ẹ̀rí, avọ ajini, avọ òpẹtùrùpẹ̀, avọ poro, avọ ìndá, avọ ajini, avọ òpẹtùrùpẹ̀, avọ poro. Oyi biribiri ọkàn mi o. Oyi biribiri ọkàn mi o. Àánú Olúwa yí kàn mí o. Ìwọ ń kọ́. Avọ ẹ̀rí, avọ ajini, avọ òpẹtùrùpẹ̀, avọ poro.
I want someone to look at Hebrews chapter 3, verse 13. I mean, this is a Bible verse that comforts me, a Bible verse that assures me that it will be well with me. Praise the Lord. Hallelujah. Well, the day you die is the day of your rapture. I'm not saying that's the day of rapture. And begin to speak for them in the name of Jesus. Heavenly Father, from today, you accept them into your family. Is for one person here. And that person, she's from Nigeria. Amen. She's here today to praise God with us. The Lord bless you in the mighty name of Jesus.
Ìyìn Olúwa ó kò ní tán lẹ́nu mi.
Mommy.
Kómi ohun yòówù kí máa là kọjá, kómi ohun yòówù kó dé bá mi o. Ìyìn Olúwa ó.
Mommy, this is our new home. This is where we'll be staying from now on. Ibi tá máa máa gbé ní nísìn.
Can you believe this? Look at all the travails I've gone through. And look at me now. So èmi náà mo lè jẹun ọmọ. Ah! Mo lè jẹun ọmọ.
Mommy.
Every mother in the world, take care of your children because you never can tell what they will become tomorrow. Ṣùgbọ́n ikú Dárasími dùn mí.
Ah, màámi, ẹ ṣe gbàgbé yẹn náà.
Ah. Thank you, my daughter. Ṣé mi náà ni mo wá di onílé ńlá? Hey, ẹlẹ́dàá mi o. Mo jẹ́ ẹni tó máa nílé ńlá bá. Ọmọ orí ọba yẹn.
Mommy, of course, omori ọba yẹn. Ọlọ́run tóbi lọ́ba. Ẹ̀wẹ̀ má worry, ẹ ní cause láti sunkún mọ́. It is time for us to enjoy. God has answered our prayers. Mommy?
I am glad to God.
Mommy now. Mommy, ẹ má sunkún now. Mommy now.
Àṣé mi lọ́lọ́run lè ṣe rore yìí fún.
Mommy.
Àṣé Ọlọ́run lè ṣe rore yìí fún mi.
Oh God, mommy.
Ah. Ikú Dárasími.
Mommy, we always have cause to praise God.
Mo fi f'Olúwa. Mo fi ìyìn fún Olúwa.
Mommy, ó ti tó. At least àwa náà ni. Àwa náà rèé Olúwa.
Àwa náà rèé Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore Àtòṣùmọ̀ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé, Olúwa. Èmi náà rèé. Olúwa. Olúwa God Almighty, I praise you. I praise you. I glorify your name.
Mo ti mọ̀ wípé ìjì ayé máa fẹ́ lẹ́lẹ̀. Mo ti mọ̀ náà wípé ìrọ́kẹ̀kẹ̀ ogun ìyẹn máa dùn. Tá fẹ́ dàbí wípé ayé máa pín. Ogun máa dìde.